Ọmọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ò jọmọ lọ́wọ́ òbí. Wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó o. Wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àbọ̀dóyá, àfúnidóyá o, àjìdóyá, kékun ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyá o, àlọ́dóyá o. Ọ̀bùn tún rè ilé ọkọ, ọ̀bùn tún rè ilé ọkọ, ó ń sọ, ó ń sọ wọ̀wọ̀, ó ń sọ, ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ. Àtiwájú ló rè ilé ọkọ, àtẹ̀yìn ló rè ilé ọkọ, àkúnlẹ̀ ló rè ilé ọkọ, àdìdè ló rè ilé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Alága ló rè ilé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Alága ló rè ilé ọkọ. Ó bá kọ àbíró, bá bo àbíyé. Alága ló rè ilé ọkọ. Ó bí sùn, ó bí wálẹ̀ o. Aláfẹ́ ló rè ilé ọkọ. Òbò rẹ̀ ayọ́nú sóko àgbàtọ̀ dúró. Wá fínú ṣoyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀. Nǹkan kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ́gbọ̀bò lọ má gbàgbé ìwà. Má jòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Jẹ́ ló jẹ́ inú oko dídó ṣe kókó. Òun ló mú ní rojú rè ọkọ. Alátẹ̀dórè lọ́kọ. Àjídórè lọ́kọ. Àsùndórè lọ́kọ. Àdúródórè lọ́kọ. Òdórè lọ́kọ. Ọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Alága
Oh my God.
Ayọ̀. Alága ló rè ilé ọkọ. Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà. Alága ló rè ilé ọkọ. Ó bí ọba ó tún bí àfọ̀bàjẹ́. Aláfẹ́ ló rè ilé ọkọ. Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, oníkápá kò ní ilé ọkọ. Òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ nílé aládìwà rí pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún rè lé ọkọ. Aládòrè
Omi rèlé ọkọ.
Aládòrè Àmúdòrè
Orèlé ọkọ. Orèlé ọkọ.
Àjẹdòrè ọkọ. Ọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Alágàdòrè ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Alágàdòrè ọkọ. Orí rẹ̀ àpérè òun Èdùmàrè kó máa sìn ọ́ re. Alágàdòrè ọkọ. Ẹlẹ́dàá ayẹyẹ rẹ̀ kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Aláfẹ́dòrè ọkọ. Àgàdòrè ọkọ. Àgàdòrè ọkọ. Aláfẹ́dòrè ọkọ. Alájìdòrè ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Alágàdòrè ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ògo. Alágàdòrè ọkọ. Ọkùnrin gbogbo lọ ò má gbàgbé wa. Alágàdòrè ọkọ.
Ọmọ yòókù rẹ̀ oṣù bó bá rèrè alẹ́.
Aláfẹ́dòrè ọkọ.
Ọmọlá gbogbo lọ má gbàgbé
Aláfẹ́dòrè ọkọ.
Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe. Irọ́ irọ́, mo tún máa padà play ẹ̀. Olùdá oko, olùdá òbò, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ó ṣà òkè. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe, ó ṣà òkè. Ẹjọ́jú mi ṣe. Mo fẹ́ play orin yẹn.
Àbẹ̀dóyà o, àbẹ̀dóyà o, àsìlè ó yá, àfẹ̀dóyà o, àgàdóyà.
Ẹ jẹ́ ká fi pa àwọn èèyàn wa wọlé.
Bọ́mọ tó lọ́kọ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ò jọmọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó o. Wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kékun ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko.
Yá ọ̀. Ọ̀bùn tún rè ilé ọkọ, ọ̀bùn tún rè ilé ọkọ, ó sọ, ó sọ wọ̀wọ̀, ó sọ, ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó sọ. Àtiwájú lóore lé ọkọ, àtẹ̀yìn lóore lé ọkọ, àkúnlẹ̀ lóore lé ọkọ, àdìde lóore lé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Alága lóore lé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Alága lóore lé ọkọ. Ó bá kọ àbíró bá bo àbíyé. Alága lóore lé ọkọ. Ó fi sùn ó fi wálẹ̀ ọ́. Aláfẹ́ lóore lé ọkọ. Òbò rẹ̀ ayọ́nú sóko àpàtọ̀ dúró. Wá fínú ṣòyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀. Òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ́gbọ̀bò lọ má gbàgbé ìwà. Má jòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló jẹ́ inú oko dídó ṣe kókó. Òun ló mú ní rojú rẹ̀ ọkọ. Alátẹ̀dórè ọkọ. Àjídórè Àsùndórè Àdúródórè
Omi rèlé ọkọ. Orèlé ọkọ. Orèlé ọkọ. Mo ní omi rèlé.
Ó fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà.
Alátẹ̀dórèlé.
Bí ọba ó tún bí àfọ̀bàjẹ́.
Alátẹ̀dórèlé.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, oníkàgbà kò ní ilé ọkọ, òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ nílé aládìwárí pè rán níṣẹ́, ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kó má ṣàbíyamọ. A ọ̀bùn tún rè lé ọkọ. Aládòrè lé ọkọ.
Orèlé ọkọ.
Aládòrè lé ọkọ.
Orèlé ọkọ.
Àmúdòrè lé Àjẹdòrè lé Ọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Omi rèlé ọkọ. Orèlé ọkọ. Alátẹ̀dórèlé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alátẹ̀dórèlé ọkọ.
Orí rẹ̀ àpérè òun Èdùmàrè kó máa sìn ọ́ dé.
Alátẹ̀dórèlé ọkọ.
Ẹlẹ́dàá yeye rẹ̀ kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀.
Alátẹ̀dórèlé ọkọ.
Àgádòrè
Omi rèlé ọkọ.
Àgàdòrè Aláfẹ̀dòrè
Omi rèlé ọkọ. Orèlé o. Mo ní omi rèlé o.
Òkúnlẹ̀ ayọ̀.
Alátẹ̀dórèlé ọkọ.
Ọlọ́run ṣọ́ òkúnlẹ̀ ògo.
Ó mú lọ gbogbo lọ, ò má gbàgbé, má gbàgbé. Má má jókòó rẹ̀ oṣù bó bá délé, bó bá délé alẹ́. Ó mú lọ gbogbo lọ, má gbàgbé.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, kú dédé wòye, kú bójú ọjọ́ ṣe rí. It's gonna be a quick one. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí náà ni tá à ń sọ, lórí ọ̀rọ̀ obìnrin, ìjìyà fún obìnrin. Tá a bá ń sọ, àmì ìfẹ́ ká wà carried away, àjẹká tá a bá bẹ̀rù wí, àtúbẹ̀rù wí. Ní alẹ́ àná, Ọlọ́run kò ṣàánú mi, kí n tó sùn, ó ń lọ sí bí abẹ́ 3 o'clock. In fact, ọ̀rẹ́ mi kan pè mí láti Amẹ́ríkà nígbà tí mo send àwọn pictures kan sí. Àwọn náà láwọn ò lè sùn, wọ́n ní ó dàbẹ̀ ni pé káwọn máa bì àwọn pictures yẹn. Nǹkan ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run ò pẹ́pẹ́ lára àwọn obìnrin. Lóòótọ́, mo sọ pé ìtẹ́ bá wà nínú abusive marriage pé mo fẹ́ fi yín sínú group kan, but mi ò ní fi yín sínú group kan láì jẹ́ pé mo ti rí pé ẹ ti kọ́kọ́ lọ report fún authority ní Nàìjíríà, bóyá ẹ ti lọ sí Office of the Public Defender or something, mi mo bọ́ ṣe ń pè ẹ mọ reason. Nínú àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, nínú bí mo ṣe ń bá àwọn èèyàn sọ, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n wà nínú ìyà yẹn, wọn ò ready láti kúrò. Onígbá ló máa ń kọ́kọ́ gbégbá ẹ̀ kéèyàn tó bá gbé. Fear of the unknown kò fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kúrò nínú nǹkan tó ń jáde lẹ́nu ọkùn obìnrin míì. Mo láti sọ fún mi pé I don't want to get involved, just sort yourself out. Ẹ ọmọ òun ní pé kó má pariwo síta. Tẹ bá dẹ̀ rí ojú ẹni tó ní kó ọmọ òun ní kó má pariwo síta, bẹ́ẹ̀ bá rí bí ọkùnrin ṣe ṣe gbogbo ojú ẹ̀ ta ló lọ. Mo wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó ń ṣe kínní, wọ́n á ti kọ́kọ́ render obìnrin useless. Tó bá ti fẹ́ ọkùnrin, tọkùnrin bá ti sọ fún ẹ pé kó má ṣiṣẹ́, má ṣiṣẹ́, kó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀, ó ti ń plan downfall ẹ.
Ó ti ń plan bí ó ṣe máa ba ìgbésí ayé ẹ̀ jẹ́ láti ibi tó ti ní kó o má ṣiṣẹ́. Wọ́n á ní kíyàwó àwọn má ṣiṣẹ́, wọ́n á incapacitate ẹ̀ financially, wọ́n ò ní jẹ́ kó wà capable of doing anything. Gbogbo kọ́bọ̀ tó bá máa ná, ọwọ́ wọn ló ti máa wá. Àwọn nǹkan tí mo rí so far nìyẹn. Tẹ́ bá rí àwọn pictures mi ò, mo fẹ́ sọ pé mo fẹ́ bẹ̀ yín, ẹ má send pictures sí mi mọ́, because ó ti ń affect psyche mi náà. Kò jẹ́ kí n sùn, mi ò lè sùn, ẹ̀mí mi ò balẹ̀. Mo tún ní sister kan là fún kí onípẹ́pẹ́yẹ sọnù tí mo tún pè wọ́n. Irú adé àná ṣe ló ń tiẹ̀ wà very very restless. Ah, kí la máa wá ṣe fọ́mọ yìí sìn? Kí la máa ńgbà tá wá pé ọmọ ló wá ní, ah, àti ká kí ni mo fẹ́ ṣe, níbo ni mo fẹ́ lọ pẹ̀lú ọmọ mẹ́ta? Ó dẹ̀ wà nínú irú condition yẹn, olóòníṣẹ́, ó ṣí ṣọ́ọ̀bù. Nígbà tí ẹ bá ní ọkùnrin ṣí ṣọ́ọ̀bù fún yàn, kí ṣọ́ọ̀bù tó lè grow, á ti jẹ́ wípé obìnrin yẹn ti run shop yẹn to a certain extent. Wọ́n ṣí shop fún yàn, inú shop yẹn ló ti ń mú owó, ló ti ń jẹun. Shop yẹn máa padà kú ni. Ọkùnrin mi à ṣí shop fún ẹ, á fi ṣe oore ẹ̀dẹ́ fún ẹ, oore ẹ̀dẹ́. Ó máa ṣí shop fún ẹ ní ẹ̀ ló ti máa ní kó máa jẹun, kò dẹ̀ ní fi capital kankan sínú ibẹ̀ yẹn. Oore ẹ̀dẹ́ ni. So mo rí pé àwọn obìnrin míì tó wà nínú ìgbèkùn yẹn, wọn ready láti kúrò. Onígbá ló máa ń kọ́kọ́ gbé igbá ẹ̀ kéèyàn tó bá a gbé. Wọn ò ready láti kúrò, ẹ̀rù ń bà wọ́n. Ẹni tó bá máa send picture sí mi àbí tó bá máa send number sí mi, kí n ti gbọ́ pé o ti kọ́kọ́ lọ report fún authority, torí mo máa check pẹ̀lú wọn bóyá o ti report ara ẹ fún police o, àbò ti lọ sí Office of the Defender o. O ò lè wá ṣé o mọ̀ pé mi ò sí Nàìjíríà? Lára àwọn nǹkan tẹ́ ẹ bá ti report lèmi máa follow bẹ́ẹ̀. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹ̀rù ń bà wọ́n, wọn ò fẹ́ speak out. Ọ̀pọ̀lọpọ̀ tó lè speak out, ẹ̀rù ń bà wọ́n, wọn ò fẹ́ kúrò lójú kan náà níbi tí wọ́n wà. Ẹ imagine, obìnrin kan sọ fún mi lánàá nínú àwọn tí mo bá sọ̀rọ̀ pé òun ò lè kúrò nínú ilé yẹn. Ó sọ fún mi pé inú ilé tó wà yẹn, ẹ yé pè mí, ẹ ti fẹ́ fi kọ́ ba ayé mi tú ayé mi ṣe, ẹ má jẹ́ kó wọ̀ mí lọ́rùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìgbowó lọ́wọ́ anybody, ara bíamọ ló ṣe mí, ẹ má jẹ́ kó wọ̀ mí lọ́rùn. Olóòfẹ́ kúrò nínú ilé yẹn nítorí ìwọ̀nba owó tó o ní nígbà tó ń ṣiṣẹ́ ló fi bá develop ibẹ̀. Gbogbo ilé yẹn tó dẹ̀ sọ oní bí two bedroom, ó fẹ́ parẹ́ sínú uncompleted two bedroom flat tó fìpò fi owó ara ẹ̀ ó fi kọ́. So mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ready láti take first move, wọn ò fẹ́ kúrò ń bẹ̀. And ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ kúrò ń bẹ̀ yẹn, ẹnu yín ò rọ̀ yín. I am telling you, ẹnu yín ò rọ̀ yín. Onígbá ló máa kọ́kọ́ gbé gbá ẹ̀ kéèyàn tó bá gbé. Ẹrù ò lè wọ ẹni tó lẹ́rù, ẹrù ò gbúdọ̀ máa wọ èmi lọ́rùn ju ẹni tó lọ́rùn lọ. Ìwọ tó lẹ́rù tó ní ò lè lọ report, tó ní ẹ̀rù ò tí ì lọ fẹ́, àá kí ló dé? Ìwọ tó ní ẹrù tó ò fẹ́ lọ report, tó expect pé èmi ni màá kọ́kọ́ bẹ́ẹ̀ gbé igbá ẹ̀ kó o tó gbé, kò possible. Ìwọ ló máa kọ́kọ́ wá lọ report, máa rí pé o ti report, ẹ̀ má ṣẹ̀ wá dá sí i. But ẹ̀ ń sá, ẹ̀rù ń bà yín. Ẹlòmíà ní níbo ni mo mọ̀ tí mo fẹ́ lọ. Ẹ ṣe díjú pé kò sọ́kùnrin yẹn láyé mọ́, kẹ̀kẹ́ bọ́ síta káwọn èèyàn lè ṣàánú yín. Ìyẹn gbọ́ tìtọ̀ ojókòrò tí mo fẹ́ sọ lẹ́nìí, máa fa àwọn èèyàn láyè láti pè. As much as mo sọ wípé ọkùnrin ò gbúdọ̀ máa na èèyàn, ẹ̀yin obìnrin náà, mo fẹ́ kẹ́ mọ boundaries yín, kẹ́ dẹ̀ mọ territory yín. Ẹ̀yin obìnrin náà, ẹ mọ ọ̀rọ̀ tó máa máa jáde lẹ́nu yín sí àwọn ọkùnrin yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀. À ń gbọ́ voice note lady lánàá tí mo ṣe, tí mo play voice note ẹ̀, mo rí pé nǹkan kan tí mo pick síta tí mo fi bá lady yẹn sọ̀rọ̀, mo ò rí ẹnì kankan tó sọ̀rọ̀ lórí ẹ̀. Irú àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó lè jẹ́ kí ọkùnrin lùyàn pa ni. Ẹni tẹ́ bá ti mọ̀ pé ó wà temperamental, ẹ̀yin náà ẹ mọ irú ọ̀rọ̀ tẹ́ máa máa sọ síta fọkùnrin. Nígbà tó bá lanu tó ń sọ fọkùnrin wípé kó padà, ó ní láti padà sí ilé ìyá àti bàbá ẹ̀, pé ó fi pé ìyá àti bàbá ẹ̀ ò kọ́ bọ́ ṣe handle obìnrin wọ̀nyí, lè bú àgbà, ó ti rán sí ìyá, ó ti rán sí bàbá. It's better to keep quiet and go peacefully than kó jẹ́ kọkùnrin record àwọn nǹkan kan sílẹ̀ tó máa fi ní reason tó ń ṣe nà ẹ́ rè. Ẹ jẹ́ kí ẹnu wa kó máa rọ̀ wá. Àwọn ọ̀rọ̀ kan wà tí a ò gbúdọ̀ máa sọ síta, tá ò gbúdọ̀ máa sọ sí ọkọ wa. Wọ́n ní nígbà míì, obìnrin míì lè sọ àwọn nǹkan tó lè jẹ́ kí áńgẹ́lì kó di èṣù. Ìbínú ò dẹ̀ mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Ó mọ̀ pé o ò ní agbára àti mú ọkùnrin yìí, ṣọ́ ẹnu ẹ, kó mọrú ọ̀rọ̀ tó máa jáde sí. Pàápàá tó bá ti sọ ọ̀rọ̀ dé stage kan, tọkùnrin bá ti ń sọ fún ẹ wípé ó ti tó gẹ́, tó ti ń raise voice ẹ̀, tó ti ń sọ wípé ó ti tó gẹ́ níbi tó sọ̀rọ̀ dé yẹn, dákẹ́. Torí mo mọ àwọn gender mi, mo mọ àwọn èèyàn mi, wọ́n máa capitalize lórí wípé, ah, nísìnyí o, wọ́n ti lẹ́ẹ̀gbọ́dọ̀ ná obìnrin mọ́ o, wọ́n ti lẹ́ẹ̀gbọ́dọ̀ fọwọ́ kọ obìnrin mọ́ o, agbára ti gùn wá, wọ́n ti ní wọn ò gbọ́dọ̀ lóbìnrin mọ́. Kò ṣe pé kí wọ́n náà lọ máa dún àfojúdi, kó má ṣọ́ ẹnu ẹ o. Kò ṣe pé kó máa sọ̀rọ̀, kó wá di, kó wá fẹ́ sọ ọkọ ẹ di pàǹdọ̀rọ̀, kó fẹ́ sọ di bọ́ọ̀, kó máa gbà nínú ilé in the name of wọ́n ti ní tó bá na obìnrin ó máa jìyà. Àwọn obìnrin míì náà a ní lọ́wọ́ àmọ̀rọ̀ sọ o, ẹnu wa ò dá o. A lè sọ ọ̀rọ̀ tó lè jẹ́ kí ọkùnrin kó ṣìṣe, kó ṣìwàwù. Ẹ má jẹ́ kó, torí mo mọ gender mi. Sùn ní báyìí, kó tó ṣe sùn, adìyẹ wọn á ti fò. Lóòótọ́, ohun tó ṣẹlẹ̀ yìí, ọ̀nà míì ló gbà ṣẹlẹ̀. Kò ń ṣe gbogbo ọkùnrin ló ń lu ìyàwó ẹ̀ nítorí pé ó ń ṣoríire o. Oríṣiríṣi ọ̀nà míì ló máa ń gbà tí ọkùnrin fi máa ń lu ìyàwó ẹ̀. Lára àwọn ọ̀nà mọ́ ẹ̀ ni pé àwọn obìnrin míì wà tí ẹ pé atọ́ni ní sùúrù ni wọ́n. Má ti torí wípé nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń trend ń sìn, kó wá fi pé agbára ti wà lọ́wọ́ ẹ̀, kó wá bẹ̀rẹ̀ sí ní máa, kó wá mú ọkọ ẹ̀, kó wá sọ di ball, kó sọ di dustbin, kó wá ní pé nítorí pé agbára wà lọ́wọ́ ẹ̀, kó tó ṣẹyọ kan, kó ti fún ní mẹ́ta. Má ṣe bẹ́ẹ̀. Tó bá sórí àwọn ìnàkọ́ wà tí ẹ pé ó máa nà ẹ́, ò ní lè pariwo síta, ẹ máa bẹ̀rẹ̀ yín náà ni, torí ò ní fẹ́ lọ wá dẹ̀ jẹ̀yà yẹn gbé. Ṣọ́ ẹnu ẹ. Tó bá ti ń bú ọkùnrin, tọkùnrin bá ti sọ fún ẹ pé, tó ti rí wípé o ti ń provoke ẹ, tó ti ń raise voice ẹ, tó ti ń yípo padà, dákẹ́. Má push ẹ nítorí pé o fi pé kò gbúdọ̀ fọwọ́ kàn ẹ́. Tó bá fọwọ́ kàn ẹ́, ó máa dáràn ní society. Má push ẹ, má push ẹ, má, torí nísìnyí gbogbo nǹkan tó gba ayé ó bí mi nínú bẹ́ẹ̀. Ẹni tí ó bá ṣe eré, Ọlọ́run á tún dá. Béèyàn ò bá ṣe eré, Ọlọ́run á tún dá. Má push ẹ nítorí wípé gbogbo ayé ń kígbe ọkùnrin nísìnyí, kí wọn náà wá gbé ìwà irú ẹni tó sọ pé kó lọ bá màmá ẹ̀, kí màmá ẹ̀ kọ́ bó ṣe ń tú, bó ṣe ń tọ́, bó ṣe ń dì pẹ̀lú obìnrin. Ọ̀rọ̀ yẹn wúwo jù lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ yẹn tóbi jù lẹ́nu ọ̀wọ́ àtọkùnrin nìkan tẹ́jọ wà nínú ilé. Ọ̀rọ̀ yẹn wà provocative, ọ̀rọ̀ yẹn lè provoke ẹ̀ lẹ́nu obìnrin sí ọkùnrin tí wà tí ẹjọ́ wà nílé. Mi support ọkùnrin bọ̀, mo mọ̀ wípé gender mi, tó bá ti fún wọn ní mile, mo mọ̀ nǹkan tó lè ṣe o, mo mọ nǹkan tó lè ṣe o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Mi ò support wípé kí ọkùnrin kó na obìnrin bọ́. Ẹ̀yin obìnrin náà, ẹ má dùn àfojúdi o, ẹ má dùn àfojúdi o, torí pé mo mọ̀ yí pé máa ṣe pé ẹ ẹ wọ́n kúkú ti ní kọ́ bá náà wọ́n nà mí, tó bá bí ìyá láyé rẹ̀, ó yá nà mí, fọwọ́ kàn mí, máa pariwo ẹ sí social media ni, máa gbé ẹ lọ social media ni, máa gbé ẹ lọ sọ́dọ̀ àti Yinka TNT. Tó bá gbé wá sọ́dọ̀ àti Yinka TNT, máa béèrè nǹkan tó ṣẹlẹ̀ o, máa béèrè o. Mo sì lè bá wí pé nǹkan tó ṣe ò dáa, bọ̀ máa béèrè nǹkan tó ṣẹlẹ̀. O ò lè gún gàràgàrà kó ti torí pé àti Yinka TNT kan wà níbì kan, social media kan wà níbì kan, wàá gbé tó o bá gbé lọ sí social media, tó bá gbé jáde, èmi máa wá ọkọ ẹ̀kọ́, máa béèrè nǹkan tó ṣe, máa sọ síta, máa gbé nǹkan tó ṣe síta. Ẹ̀dá tájá bá ń sábẹ̀ ẹkùn, ẹ jẹ́ kí ẹkùn náà máa sábà já. As much as nípa ní pé kọkùnrin máa nà èèyàn, ẹ̀yin obìnrin atọ́ni ní sùúrù náà, ẹ lọ yíwà padà. Ẹ̀yin obìnrin aláfojúdi, ẹ̀yin obìnrin tọkọ bá sọ ẹyọkọ ẹ ti fún ní 10, ẹ lọ yíwà padà. Ẹ̀yin obìnrin tọkọ bá sọ ẹyọkọ ẹ ti rán sílé, ẹ lọ yíwà padà, ẹ lọ yíwà padà. Ẹ má capitalize lórí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ẹ rántí pé ẹ̀yin náà bímọ ọkùnrin. Ẹ lọ yíwà padà. Ṣé mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá sì ń gbóná, ẹni tó bá ti study mi dáadáa, ní time tó bá sì ń gbóná yẹn, èèyàn á bá wọn wí. Wọ́n dẹ̀ ní béèyàn bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, á fi tòsì fà á mọ́ra. Téèyàn bá lè dátẹrọ́ fẹ́rọ́, á dátẹrè fẹ́rẹ̀. Ẹ̀yin obìnrin náà, ẹ lọ yíwà padà, ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣe. Ọkùnrin ò lè dúró tí òun ṣe pé bóyá ó dóbò fàdíyà, kò fọ́ etí ẹ̀. Tó bá fọ́ etí ẹ̀ lójú ìyá ẹ̀ gan, tí ò bá fẹ́ lu ẹ̀ gan, ó lè ti torí ìyá ẹ̀ tó wà ń bẹ̀ lu ẹ̀, kí ìyá ẹ̀ má lọ sọ pé ó ti forí ẹ̀ gbà pààrọ̀.
Tí ìyẹn bá wà lórí ìdúró tó fọ́ etí ẹ̀, it's as good pé ó fọ́ etí bàbá ọkùnrin yẹn, ó fọ́ etí ìyá ẹ̀. Ó lè wà force láti dá ẹ, láti lù ẹ́, nítorí ìyá ẹ̀ wà ń bẹ̀, kó má bàa ní o forí ẹ̀ gbà pààrọ̀. So ẹ lọ, ẹ má lọ tìtorí wípé nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, àmọ́ àwa náà ní lọ́wọ́ àdìmẹ́rù. Ẹ jẹ́ káwa náà lọ ṣàtúnṣe, káwa náà lọ change àwọn ways wa. Ẹ má jẹ́ ká kó sí orí wípé torí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, ká wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa lọ máa ṣe. Tó bá ṣẹlẹ̀, máa gbé lọ Facebook, máa gbé lọ sọ́dọ̀ àǹtí Yínká, tó wá gbé wá sọ́dọ̀ tèmi, máa béèrè nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ o, a ní territory o. Ò bá sórí, a ní territory, a dẹ̀ ní boundaries. Tá a bá fẹ́ ọkọ, a ní boundaries, a níbi tí agbára wa dé ní ibẹ̀ nínú agbára wa, níbi tó dé nílé ní ọ̀dọ̀ wa. Òun ni bí ọkọ bá kọ́ pẹ̀tẹ́sì márùn tó fi wá síbẹ̀, agbára wa débẹ̀. Pẹ̀tẹ́sì márùn tó fi wá síbẹ̀ yẹn, tó bá jẹ́ pé nínú pẹ̀tẹ́sì márùn yẹn, ẹyọ kan ní gbogbo ìta ń lò, agbára wa dé nínú gbogbo ẹyọ kan yẹn. Ó jẹ́ ìyàwó ilé, kò mí pé kó lọ visit ọkọ ẹ ní office unannounced. Yes, tó torí see no evil, hear no evil. Tó bá lọ visit ẹ ní office unannounced, tó bá bá secretary nínú office ẹ tó ń gbóúnjẹ sí lẹ́nu, kò kàn ẹ́, torí territory ẹ̀ ò dé office ẹ̀. Nítorí ẹ̀ ló fi dàbẹ́ ni pé ibi tó bá ti mọ̀ pé ó fẹ́ lọ bá, wàá sọ fún pò ń bọ̀. Tó bá ní boyfriend, tó bá ní kọ́kọ́rọ́ ilé ẹ̀ lọ́wọ́ gan, wàá jẹ́ kó mọ̀ pò ń bọ̀. Tó bá ìwọ tó sórí, àwọn ọ̀nà wà tá a máa fi ń safeguard evil tá fúnra wa tá à ní fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀. Territory ọkọ ẹ̀ ò dé territory ọ́fíìsì ọkọ ẹ̀, ò ṣe territory ẹ̀, torí ibikíbi tí ọkọ ẹ̀ bá ti wà tó ti ń bá àwọn èèyàn míì ṣiṣẹ́ pọ̀, tí ò ṣe pé bóyá òun nìkan àti ìwọ àti ẹnìkan lẹ́jọ́ ní business yẹn, àbí ìwọ àti ẹnìkan lẹ́jọ́ ń ràn business yẹn, tó ti gba àwọn èèyàn mọ́ra, kò kí ń ṣe territory ẹ̀. O ò lè gàba lórí ẹ̀ níbẹ̀. O ò lè ní kó má báyàn sọ̀rọ̀, o ò lè ní kó má rìn, o ò lè ní kéèyàn má bá ṣeré. See no evil, hear no evil. Tó bá ti mọ̀ pé ò fẹ́ rí, má lọ síbẹ̀. Tó bá dẹ̀ fẹ́ lọ síbẹ̀, sọ fún pé òun bọ̀, kó ti clear road for jagajaga, kó ti tidy up kó tó débẹ̀. Oh, you cannot visit your man unannounced lọ́fíìsì ẹ̀, kó ní o bá secretary tó jókòó sórí ẹsẹ̀ wá fẹ́ fi fa wàhálà. Ó jẹ̀bi, ó kọjá àyè ẹ̀ o. Ẹ o bá secretary tó ń gbóúnjẹ sí lẹ́nu, ó fẹ́ fi fa wàhálà, ó jẹ̀bi, ó ṣàyànjú ràn. Ọkọ ẹ ní guest house tó ń ràn, bóyá ó ní chalet ẹ̀ síbẹ̀, ó lè dìdí kùgbìrì kó lọ bá níbẹ̀. Tó bá fẹ́ kí ilé ẹ̀ dàrú, ó máa pè é ní. Ó tiẹ̀ ní láti lọ bá. Kí ni business ẹ láti lọ bá bẹ́ẹ̀? Ṣe fẹ́ lọ ṣe party bẹ́ẹ̀? Kí ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀? Kò invite ẹ. Tó bá fẹ́ kẹ́ ẹ jọ lọ síbẹ̀, á pè ẹ jọ lọ bẹ́ẹ̀ yí pé o kù gbìrì ó lọ bá ń tó bá rí iṣu ẹnu ẹ̀ kú ni wàá fi mọ́ra, nítorí kò kì í ṣe territory ẹ̀. Ilé ẹ̀ ni ò, ilé tó fẹ́ sí ni ò gbúdọ̀ gbé wá bá ẹ. Ilé tó fẹ́ sí ló ò gbúdọ̀ sọ pé o fẹ́ gba permission kó tó wọlé. Ilé tó fẹ́ sí ló ò gbúdọ̀ sọ wípé time báyìí ló fẹ́ wọ̀, ló fẹ́ bọ́tà. But when it comes to his office, kò kí ń ṣe territory ẹ. Ó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé mo fẹ́ wá sọ́fíìsì, wàá fún ní, wàá jẹ́ kó mọ̀ pé òun bọ̀, á lè clear road for jagajaga. Wàá jẹ́ kó mọ̀ pé òun bọ̀ ni, kò ń ṣe territory ẹ̀. Kódà tí wàá tọkọ ẹ̀ ò bá jọ gbé pọ̀, tó jẹ́ ọkọ ẹni tẹ́ ẹ̀ jọ gbé pọ̀, tẹ́jọ́ ń gbé separately, tó o bá fẹ́ lọ síbẹ̀, wàá pè pé darling, níbo ló wà? Torí anything, ìdágìrì lè ṣẹlẹ̀, anything ló lè ṣẹlẹ̀ o, anything ló lè ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ní ọkọ ní Nàìjíríà, tẹ́ kàn máa gbéra ń bí, tẹ́ máa lọ sílé, tẹ́ máa bóbìnrin míì nílé, ṣé kọ́kọ́ yín lọ gbòtẹ́ẹ̀lì ni nígbà míì? So ó yẹ kó sọ fún, àfi tá bá máa bára wa ṣeré ni pé ogbóbìnrin wọlé nǹkan kan, ó yẹ kó sọ fún pé òun bọ̀, pé mò ń bọ̀ o. Á dẹ̀ lè kó gbogbo wèrè àti asínwín, á kó wọn kúrò lẹ̀. Then níbi iṣẹ́, o suppose láti kọ̀ lọ bá níbi iṣẹ́, kò ń ṣe territory ẹ. Guest house ẹ, o suppose láti lọ bá kùgbìrì, kò ń ṣe territory ẹ. Torí àwọn nǹkan tẹ́ ẹ máa lọ fọwọ́ sí rèé. Bóyá ẹ lọ kùgbìrì bá lọ́fíìsì, ẹ wá rí tó ń tí secretary jókòó sórí table tó ń dọ̀wẹ́kẹ̀, á di wàhálà, á di pé ẹ̀ nọra yín. Mo dẹ̀ fẹ́ kó mọ nǹkan kan in tó bá ti mú ẹ kúrò ní territory ẹ, tó lọ bá ọkọ ẹ, bóyá o lọ bá lóòtẹ́ẹ̀l àbí o lọ bá níbi tóun àti àlè ti ń ṣe fàájì, àlè ló máa protect against ẹ, nítorí wípé àlè ni wọ́n ń gbéjà bọ̀ wá bá jà. In tó bá dẹ̀ wà lọ́wọ́ ẹ, òun ló máa fi bá àlè jà. Tó bá dẹ̀ bá àlè jà, Ó ṣeé ṣe kó jàre àlè, torí báwọn èèyàn ṣe máa ń ronú. Nítorí ẹ̀, àlè lọkùnrin máa protect kó má bàa dáràn sí lọ́rùn. Ó ṣeé ṣe nígbà tó bá fẹ́ protect àlè, kó lo reasonable force ẹ ká lè escape. Wàá ló lù ẹ nítorí àlè. Ìwọ náà, see no evil, hear no evil. Ibi tó hàn bá ti invite ẹ sí, má lọ o. Tí ìwà àtọkọ ẹ, tọkọ ẹ bá ń lọ sí party tí wọ́n jọ invite yín pọ̀, tó o bá mọ̀ wípé o máa lọ bá ọkọ ẹ níbẹ̀ àbò máa lọ later, jẹ́ kí ọkọ ẹ mọ̀ pé òun bọ̀ ní party yẹn. Á lè tidy up ara ẹ̀. Kò sí iyì nínú ẹ pé ẹ fẹ́ máa ṣọ tó ra ẹ lè mú nǹkan tó máa fa wàhálà, nǹkan tó máa mú ẹ ní hypertension, nǹkan tó máa mú orí ẹ dàrú ni wípé kó wá sọ pé àmàdẹ̀ lọ bá ní party yẹn, máa yọ síbẹ̀ lójijì kí lè ráwọn tó ń bá sọ̀rọ̀, kí lè wò bóyá táwa máa wá, bóyá ó máa gbọ́mọ mi wá. Ta ló para? Ìwọ ló para, ìwọ ló fún rẹ l'hypertension. Tó bá jọ invite yín sí party, tẹ́ ẹ̀ bá níjọ kúrò lé, jẹ́ kó mọ̀ pé òun bọ̀ ní party yẹn. Tó bá dẹ̀ jọ invite yín sí party, tó bá ti mọ̀ pé ìníjọ lọ, jókòó ẹ̀. Tó bá ti mọ̀ pé o jẹ́ the type tí ara ẹ̀ máa ń gbóná, tí ọkọ ẹ̀ ò ní lè béèyàn kankan sọ̀rọ̀, má tẹ̀lé lọ. Má máa wò ó pé o fẹ́ máa ṣe nǹkan for the purpose láti mú ọkọ ẹ̀ báyìí. O máa fi dá wàhálà sára ẹ lọ́rùn ni, o máa fi máa bara ẹ nínú jẹ́ ni. Tí ẹ máa gbàdúrà pé kó má rí i, máa gbàdúrà pé kó má rí i, torí tó bá rí i, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún ẹ ní rírí ẹ̀. Rírí ẹ̀ máa bà ẹ́ nínú jẹ́, rírí ẹ̀ máa ìgbàgbé sí ayé ẹ̀ jẹ́, máa ba ìgbéyàwó ẹ̀ jẹ́ ni. So má plan láti rí ẹ, má máa plan láti sọ pé mo fẹ́ mu báyìí, àfi tó bá jẹ́ wípé mímú tó o fẹ́ mu yẹn, o fẹ́ mu láti ní excuse láti fi ilẹ̀ pé o bó ṣe mú yẹn, òun á bẹ̀ ẹ́ tì, o máa lọ, ò fẹ́ mọ́ bẹ́ẹ̀. Tó o bá mu tí wọ́n bẹ̀ ẹ́, wàá máa japoró ẹ̀ nínú. Wọ́n ti bẹ̀ ẹ́ o, ṣùgbọ́n á sì máa dùn ẹ́, wàá máa japoró ẹ̀ nínú. Bọ́ọ̀bẹ́ á sì máa dùn ẹ́, wàá máa japoró ẹ̀ nínú, torí pé ò sí ń bẹ̀. Kí ló wá dé tó o fẹ́ mu fún? Kí ló dé tó fi ń plan láti mu? Kí ló dé tó fi ń plan láti get ẹ̀? Kí ló dé tó fi ń plan láti ka pé kó ṣe nǹkan kó lè mú báyìí? Àwọn ẹ má jẹ́ ká fi territory wa lẹ̀. Territory ẹ ò dé ọ́fíìsì ọkọ ẹ, kò dé hotel guest house ọkọ ẹ, kò dé business tí ọkọ ẹ ò bá invite ẹ lọ. Tó bá fẹ́ jẹ́ kó lọ, invite ẹ. Tí ò bá invite ẹ, má tọ pinpin. Kó ti mọ̀ pé ẹni tó ń ṣe àwọn business tí ò mú ẹ lọ, ó ti mọ irú ọkùnrin tó jẹ́. Kí ló dé tí wọ́n fẹ́ wá lọ fojú ara ẹ lọ wá nǹkan tí wọn ò fi ẹ́ sí? Ara àwọn nǹkan tó ń fa wàhálà, tó lè máa fa wàhálà rèé. See no evil, hear no evil. A mọ̀ pé níta nísìn, nǹkan tó wà níta nísìn, ó ní ọkùnrin, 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 ọkùnrin. Ẹ má jẹ́ ká take care for granted o. Ẹ má jẹ́ ká sọ wípé torí pé wọ́n sọ ọkùnrin, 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 ká lose guard, ká bẹ̀rẹ̀ sí ní máa misbehave, nítorí àti rí pé a ti ní power of social media, nítorí àti rí pé Yínká TNT ń jáde lójoojúmọ́ fóbìnrin. Mi ò kí ń ṣalábòsí o. Bó bá ṣe rí ni mo ṣe máa sọ. Tó bá hùwà tí ò dáa, there is limit to human endurance. Ó níbi tá lè push ọkùnrin dé tán lè hold ara wọn. Tó bá ti ń press button yẹn, tó bá ti sọ fún ẹ pé you are pressing the button, wọn ò ní láti sọ, wàá máa gbọ́ nínú voice wọn, wàá rí pé wọ́n máa bẹ̀rẹ̀ báyìí. Tó bá ti rí pé wọ́n ti ń climb, fúnra rẹ̀, keep quiet and just leave. Keep quiet, kò bọ́ síta. Tó o bá dẹ̀ bọ́ta, táwọn bá fẹ́ bọ́ta, jẹ́ kí wọ́n lọ, jẹ́ kí wọ́n lọ. Pa á lẹ́nìí, pa á lọ́la, wọn bẹ̀. Pa á lẹ́nìí, pa á lọ́la, wọn bẹ̀. Tójú yẹn ò bá fọ́, ràbàràbà ló máa dà. Ẹnu wa nígbà míì, ó máa ń kóyà jẹ wá. Èyí tó ṣẹlẹ̀ yìí, ẹnìkan sọ̀rọ̀, ṣé Blessing CEO ní, ó ní ó ṣẹlẹ̀ láti open ojú everybody ni. But ẹnu wa, ó máa ń kójà jẹ wá. Ẹnu wa máa fi ń fa wàhálà síra wa. Gbogbo ọkùnrin kọ́ ló máa wà cool headed, gbogbo ọkùnrin kọ́ ló máa lè take àwọn nǹkan kan, gbogbo ọkùnrin kọ́ ló máa lè ṣe pé kínní. Ẹ̀yin náà, ẹ máa press button yẹn, ẹ máa push ẹ̀. Ẹ mọ territory yín, ẹ mọ boundaries yín, ẹ mọ bí tẹ́ ẹ máa rìn sí, tẹ́ ẹ máa kọjá àyè yín, ẹ mọ bí tó tí ó fi yín sí. Ìkọjá àyè ni kó lọ fún ọkọ ẹ ní impromptu visit lọ́fíìsì. Ìkọjá àyè ni. Sọ fún pé ó ń bọ̀, kó lè clear road for jagajaga. Sọ fún pé ó ń bọ̀, torí kò tó bá ti àfi o lè fún ní surprise tó bá ń wá means láti mú báyìí. Mo dẹ̀ tútù sọ, Ó mú ọkùnrin báyìí pẹ̀lú obìnrin, it's not enough láti fi lé ọkọ lẹ̀ o. I'm telling you. Torí pé ó ń gbé ọkùn obìnrin pamọ́ fún ẹ. Tó o bá fi lé ọkọ lẹ̀, ẹni tó ń lọ fẹ́ náà àti marry, ìwọ máa wá di ẹni tí wọ́n tún ń gbé pamọ́ fóbìnrin míì. Àlè, ó ti torí àlè fi ọkọ ẹ lẹ̀, ìwọ náà máa lọ di àlè níbì kan ni. Àbí wàá kọ̀ mú ọkùnrin ní street tí ò lọ́kọ, wàá dẹ̀ máa fẹ́. Ó sì máa kọ́kọ́ jẹ́ àlè kó tó papà wá jẹ́yàwó. Ńgbò bá ti torí àlè pé ọkọ ẹ̀ ń gbálè, ó fi ọkọ lẹ̀, tó bá fi ẹ́ lẹ̀, ó máa lọ di àlè níbì kan. Wọ́n á gbé ẹ lálẹ́, wọ́n bá tiẹ̀ pàpà máa fẹ́ ẹ, wọ́n sì máa gbé ẹ pamọ́ bó ṣe ń gbóbìnrin míì fún pamọ́ fún ẹ, wọ́n sì máa gbé ìwọ náà pamọ́ fóbìnrin míì kan tó padà wá fẹ́ ẹ. Ṣó make sense? Mo sọ fún yín pé àwọn nǹkan kan kan mọ̀ lára àwọn ọkùnrin kan tó jẹ́ pé generally ni gbogbo ọkùnrin ló ní Ọlọ́run. Àfi ọkùnrin tó bá ti make up mind ẹ̀ pé obìnrin gan nígbà míì, ìfẹ́ obìnrin gan máa fà sọ́kùnrin míì. A kò máa ń pretend ni, a máa ń ti pride bọ́, à ní lè sọ̀rọ̀ síta pé kọ́ mo ṣe tiẹ̀. Mo ti rẹ́ni tó ṣe nǹkan fún mi tí mo sọ fún pé don't let me fall in love, because mo rí pé ó ń care too much fún mi. Mo dẹ̀ mọ̀ pé àwọn obìnrin wà emotional. The best thing is just see no evil, hear no evil. Mo ní please don't let me fall in love. Mo rí pé ó ń care fún mi, ó dẹ̀ ti ń care fún mi jù, ó ti ń ṣe mí bákan. Ní don't let me fall in love, please. Mo sọ fún ó hà, torí pé àwọn obìnrin àwa, ó easy fún wa ká wà infatuated, ó easy fún wa ká fall in love. Ẹ má jà tanra wa. A máa jẹ́ wípé a kì í fẹ́ ní feelings fọkùnrin míì ni, a máa ń control ara wa ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ fóbìnrin, kámbèlè tí ọkùnrin. Obìnrin máa ń ní feelings fọkùnrin míì, a kàn máa ń control ara wa ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Obìnrin máa ń ní control, máa ń ní feeling. Nítorí ẹ̀ mo máa ń wo àwọn ẹlòmíì tó bá ní ẹ ṣé irú ẹni tó yẹ kó fẹ́ ni ẹni tó kéré sí ẹ, kò wọ́ tiẹ̀. Ṣé ìfẹ́ mọ age ni? Provided tí ò bá kí ń ṣe under age tó dẹ̀ lóko tó dá lọ́wọ́. Ṣé ìfẹ́ mọ age ni? Ṣé feelings, ṣé ìjánu ìfẹ́, ṣó mọ age ni? Ṣó mọ age? Ṣó mọ bí ẹnìkan kéré? Ẹ ń fi discipline, ẹ ń mú discipline wọnú ìfẹ́, ẹ ń mú discipline, ẹ ń mú discipline wọnú ìfẹ́, ẹ ń mú morals wọnú ìfẹ́. Kí ló kọ moral àtìfẹ́? Kí ló kọ discipline àtìfẹ́? Obìnrin máa ń fall in love, ó máa rọ́bì, ó máa rọ́kùnrin báyìí, á dẹ̀ jí fún. Ìmí tó bá lè control rẹ̀ á control rẹ̀, ìmí tí ò bá lè control rẹ̀ á fẹ́ do tọkọ ara ẹ̀ tó jí kára ẹ̀ tó wálẹ̀. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Obìnrin ó wà á ti ṣe tó bá ojú àdẹ̀dà pé yé, ó dẹ̀ lè dán ọkùnrin yẹn tó gbà báyìí, kó dẹ̀ kí gbogbo kinní yẹn dẹ̀ lọ, kó má nífẹ̀ẹ́ mọ́. Hello?
Hello?
Tí bá sọ̀rọ̀ sí ẹ̀ ń sìn nǹkan, kí ló pè mí fún? Ó ti máa fall in love tán, wọ́n á ti dọ́ra wọn tọ́ka rẹ̀ tó wálẹ̀. Obìnrin máa ń jí fọkùnrin náà, á kọ̀ rí báyìí, á dẹ̀ jí fún ọkùnrin yẹn, kò lè fọwọ́ tàpẹ̀ báyìí, ó máa ti á ti domi lábẹ́ ara ẹ̀, á gbọ̀n rìrìrìrìrì. Obìnrin tí ò bá lè control ara ẹ̀, á ti ṣe tọ́ka rẹ̀ tó wálẹ̀. Ọkùnrin ló dàbẹ́ ni pé nígbà tí ọkùnrin bá ń dó obìnrin, ọkùnrin lè, what is this? I will block you. I am going to block you. I am going to block you. Ọkùnrin ló jẹ́ pé ọkùnrin lè dó obìnrin, ọkùnrin lè dó obìnrin láì ní anything fún, but kóbìnrin, obìnrin lè rí ọkùnrin báyìí gbàm, kíní adé bẹ̀rẹ̀ sí ní ṣe adrenaline, adé máa bẹ̀rẹ̀ sí ní ṣe grrrr. Àti kó bá tẹ̀ wá jẹ́ obìnrin, ọkùnrin tó clean, tó ti wo lips ẹ̀ pé mẹ́rin kí tiẹ̀ kọ̀ kiss ẹ̀, obìnrin máa ń ro á wo obìnrin, á wo ọkùnrin lásán pé kí n dẹ̀ kọ̀ tiẹ̀ kiss ẹ̀ lásán, ó jẹ́ mi anything, just romance and kiss me, that's it. Á dẹ̀ kiss ẹ̀, á romance ara ẹ̀, á dẹ̀ wálẹ̀. Ó ń ṣe obìnrin náà, àbí ṣé mo parọ́ ni? Á kiss ẹ̀, gbogbo ṣe rí yẹn bá ara ẹ̀ máa ṣe tí ò bá tí ì kiss ẹ̀, kó fọwọ́ kàn kọjọ tẹra wọn, ara ẹ̀ ò ní wálẹ̀. Ìmíì tí ò bá tí ì do, ara ẹ̀ ò ní wálẹ̀. Kíní yẹn máa wá, feelings yẹn máa wá. Ó kàn jẹ́ ẹ má ṣe rí nǹkan tí mo mọ̀ ni. Obìnrin kàn ní àwọn nǹkan tó fi ń cover ẹ̀, bí ọ̀rọ̀ ọmọ, Bíi pé culture, bíi tradition, bíi integrity. Ẹlòmíì á dẹ̀ gbé integrity sọnù. A fẹ́ make sure pé at least ó lè jẹ́ kiss yẹn tí obìnrin míì tí ó bá fẹ́ kiss ẹ, tí ó bá kiss ẹ, ara ẹ̀ ò ní wálé, ó máa fẹ́ kú. Ó lè wá kiss ẹ tán, kó fọwọ́ pa lára tán, kó tiẹ̀ kọ́ cuddle ẹ̀ tán, ara ẹ̀ á dẹ̀ wálẹ̀ yìí, á dẹ̀ gbàgbé ẹ̀. But ẹ má jẹ́ ká tanra wa. Tó bá lè máa ṣe bí ẹ̀ fóbìnrin, mélòó mélòó ọkùnrin, mélòó mélòó ọkùnrin tó bá lè máa ṣe bẹ́ẹ̀ fóbìnrin? Kò sí obìnrin náà láyé yìí, àfọbìnrin tára ẹ ti kú ló máa. Even nínú TV, èèyàn rá àwọn kan tó ń ṣeré nínú TV gan tí wàá kọ́ máa wá tí máa imagine pé, ah, tẹ́lẹ̀ bá ń bá mú eléyìí lórí bẹ́ẹ̀dì lásán, ó lè má imagine dídó. Ó lè jẹ́ pé just kiss and cuddling, just kiss and romance and ara ẹ̀ á dẹ̀ wálẹ̀. Ó máa ń ṣe obìnrin, mélòó mélòó ọkùnrin? Òun ló ṣe dàbẹ́ ni pé ẹ má lọ máa ṣọ́ pinpin. Ẹ̀yin my gender amọ̀ra, ẹ mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀dẹ̀ ń ṣe lábẹ́lẹ̀, ẹ̀dẹ̀ tún máa tọ́, ẹ̀dẹ̀ mọ̀ wípé kò yẹ ká kẹ́ ṣe, kò yẹ ká ṣe. Ẹ ṣe ẹ kòkòrò yín á gbé òun mi ṣẹnu wúyẹ́, ẹ dẹ̀ wá mú tiyín, òrùlé yín á daṣọ bo tiyín, ẹ wá máa tọpinpin ọkùnrin tó jẹ́ wípé wọ́n ní license láti ṣe. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé integrity wà nǹkan kan, ẹ ṣe ẹ mẹ́nu fúrẹ́, ẹ dẹ̀ tún wá máa fẹ́ máa bùgà. Tọkùnrin bá ti ń wálé, má ṣọ, má lọ bá lójijì sínú. Irú èmi sìn, mo mọ ohun ara mi, mo mọ irú èèyàn tí mo jẹ́. Mo mọ̀ pé mo wà very emotional and I know when to stop. Torí ẹni mi ṣe, I don't get close to anybody. Mi ò get too close to people. Tó bá ti ń too close sí mi, máa sọ pé, No, please," because mo wà emotional. Mo dẹ̀ like nǹkan tó dáa. Mo dẹ̀ mọ̀ pé obìnrin, àwọn obìnrin mi náà máa like nǹkan tó dáa. Máa ní, "No, please don't get too close to me," because mo mọ ara mi. So kò sóbìnrin náà tó máa rí nǹkan tó dáa tó ò ní feel feelings yẹn máa wá wá, kó pé just a kiss, kó dẹ̀ máa bá tiẹ̀ lọ. Please, ẹ má jẹ́ ká capitalize lórí n tó ń ṣẹlẹ̀ nísìn, ká wá lose guard, ká má respect ọkọ wa mọ́, ká má respect ọkùnrin mọ́, kó torí pé a fìpá ní power social media, torí pé ìmíì á mọ̀ọ́mọ̀ ṣe wàhálà, á wá gbé kámẹ́rà, gbé phone, "I'm recording yìí," á wá máa record ọkọ ẹ̀ láti gbé sí social media. Tẹ bá gbé wá sọ́dọ̀ tèmi, èmi á question ẹ o, máa question ẹ, máa béèrè pé kí ló ṣẹlẹ̀. So ẹ̀yin tẹ́ ṣe wà ní, tẹ́ wà genuinely nínú abusive relationship, tí ò ń ṣe àfọwọ́fà yín, tí ò ń ṣe àfọwọ́fà yín, ẹ lọ report ní Office of the Public Defender. Ẹ lọ report níbẹ̀, kẹ́ wá bá mi padà. Tí ò ń ṣe àfọwọ́fà yín, tí ẹnu yín ò tì yín sí, ẹ lọ report ní gbogbo alábíàmọ́. As long as àwọn obìnrin tá à ń sọ yìí náà tó bá ń bẹ̀rẹ̀ sí ní fìtìnà tí ọkùnrin, ìyá tó bí òbò kan náà tó bí ọkùnrin ló bí obìnrin. Inú òbò kan náà, ìyá náà ló bí ọkùnrin. Àwọn ọkùnrin míì náà ń sunkún. So òbò náà lọ ọkùnrin ti jáde, òbò náà lobìnrin ti jáde. A gbọ́dọ̀ dálé apá kan rápá kan sí. Genuinely, tí kì í ṣe pé ẹnu ẹ ló tiẹ̀ síbi àti iṣẹ́ ọwọ́ ẹ àti ìwà tí ò yẹ kó wù ló tiẹ̀ síbẹ̀, lọ report, àwa gbà ẹ́ kúrò ńbẹ̀. Lọ report, torí gbogbo àwa la bọ́kùnrin, a fẹ́ protect ọkùnrin, obìnrin, but a ní sọ pé káwọn ọkùnrin wa náà kú sínú marriage kan, kú sọ́wọ́ obìnrin náà. A ní sọ bẹ́ẹ̀. Àwọn ọkùnrin náà wa náà ń jìyà, àwọn ọkùnrin wa náà ń jìyà, but ètò kan ṣẹlẹ̀ kù díẹ̀ káàtó níbẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ má capitalize lórí ẹ̀. Mo ṣí fóònù lẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin, kí lẹ rí sí nǹkan tí mo sọ? Àbí mo wíire àbí mi ò wíire? The number to call is +44 7404851234. Ẹ má gbàgbé, at already to wear by Abeni, already to wear by Abeni. Ẹ má gbàgbé láti kàn sí wọn ní orí Instagram, already to wear by Abeni. Wọn sí ní Nàìjíríà o, wọ́n kàn ń lo Nàìjíríà number ní o. Fún ẹ̀yin tẹ́ fẹ́ rà, tẹ́ fi pé Naija make náà fẹ́ tà fún yín, kò rí bẹ́ẹ̀ o. Ẹ pè wọ́n. Ẹ mo fẹ́ káwọn èèyàn pè wọlé. Ẹ pè wọlé, ẹ pè wọlé. Ẹ̀yin ọkùnrin, The number to call is +44 7404 851234. +44 7404 851234. Already to Wear by Abeni. Ẹ pè wọ́n sórí nọ́mbà yìí. I mean, ẹ WhatsApp wọn lórí nọ́mbà yìí, ẹ má pè wọ́n o. Ẹ má bínú, ẹ jẹ́ kí n wo nọ́mbà yẹn síta fún yín. Hello.
Hello, ma.
Yes.
Hello, ma.
Yes, mo ń gbọ́ yín.
Ẹ kú ètò, ma. Ṣé rí nǹkan tẹ́ sọ yẹn, òótọ́ ni, because ó ní time ìgbà kan náà tó yẹ pé mo ṣẹ̀ṣẹ̀ máa rí gbọ́ngbà yẹn ni. So ọkọ mi máa ń nà mí, ṣe gbogbo ẹ̀, ẹ̀ understand? So ó ní bọ̀bọ̀ kan. Bọ̀bọ̀ yẹn mo ṣáà aṣáàjọ jí fúnra wa ṣá. Tó ṣe é because ó
À ń gbọ́ ẹjọ́ jí fún.
Able to hold myself, like, ẹ understand? Ṣé ẹ understand bẹ́ẹ̀? I was unable to hold myself. Ṣé nǹkan tí mo sọ yìí? So when we actually kissed ṣá, and that was what happened. So later, bàbá yẹn wá ní ẹ kí n ṣáà wà kíní kan, ẹ understand? So mi ṣáà rí ṣá tó fi travel out.
Wẹ́ẹ́ ṣáà kiss ṣara yín wá wálẹ̀. Ah, hello.
Hello, ma.
Sir.
Hello, ma.
Sir.
Ẹ kúrò lè mà.
Yes, sir.
Yeah, adúpẹ́ gbogbo tí ò tẹ́tí sọ̀rọ̀ pa ọ̀rọ̀ àwọn ọkùnrin tó ń nà àwọn obìnrin. Ẹ bọ̀, èmi kàn fẹ́ bí advice mi pé gbogbo àwọn obìnrin tó bá ń sọ pé tó ọkùnrin bá ń jáde pé tó máa gbé fóònù wálé. Tẹ máa sọ fáwọn obìnrin náà tó bá gbé fóònù àlè náà lójú ọkọ àbí lójú ọmọ. So my advice, that's my only advice.
Báwo lo àlè, báwo lobìnrin, báwo ni obìnrin ṣe máa mi fipò obìnrin kan máa lọ máa gbé fóònù àlè lójú ọkọ? Ó láti jẹ́ pé ọkùnrin yẹn ti ń ṣe fún tẹ́lẹ̀, ó wá fẹ́ rí lé.
Kámẹ́rà sí inú ilé àbí.
Ẹ bọ̀ tó bá ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹni sùúrù. Kámẹ́rà, bóyá ó gbé nínú kámẹ́rà, ó yàtọ̀ sí pé bóyá ó gbé lójú ọkọ. Tí obìnrin bá ń gbé fóònù àlè lójú ọkọ, ó fẹ́ lọ ni, bóyá òyìnbó ẹ̀ fẹ́ ṣu ságà, bóyá ọkùnrin yẹn ti ń ṣe fún òun náà, wá fipò òun fẹ́ ṣe padà, which is not right.
Well, ó ń ṣẹlẹ̀, so ìtorí ẹ̀ ní.
Hello. Mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ̀. Hello sir, mo ń gbọ́ yín.
Ó ń ṣẹlẹ̀, ìtorí ẹ̀ mo ṣe pè ní.
Ẹ bọ̀, ṣé kò ṣe pé bóyá ẹ̀yin gan náà ti bàtà obìnrin yẹn tó wá fẹ́, ó fẹ́ retaliate?
Well, ẹ lè sọ bẹ́ẹ̀, sọ̀rọ̀ ń claim pé òun ń gbẹ̀san.
Ok, ó ń gbẹ̀san. Ẹ̀san wo ló ń gbẹ̀? Yìí náà ti ṣerú ẹ̀rí fún àbí?
Ṣé mi ò jalè rí?
So ẹ̀san wo ló wá ń gbà? Kí lẹ ṣe fún tó ń gbẹ̀san ẹ̀?
Ẹ ní bóyá nígbà kan lọ pé ìgbà táwa Naija pé mo fòun lẹ̀, mo fòun lẹ̀, wà lọ ẹgbọ́n mo lọ sọ́sítì, mo fòun lẹ̀. So nǹkan tó nǹkan pé mo ti bẹ̀ bọ̀, ó sì nílò yẹn against the thing. So but nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, tó bá tẹ̀ máa yàn lè, ó lè ṣe bọ̀ kó máa gbé fóònù nílé táwọn ọmọ wà bọ́kùn òsín lé gan, àwọn ọmọ ń rí tó ń dó àti àlè ń tẹ̀sí ara wọn àbí ìgbọ́kan gbogbo ẹ̀ lọ́ ń rí.
Kò yẹ kó máa.
So kò dáa. Tọ́kùnrin bá lè máa ṣe tó máa òun ṣe lé, tóbi náà máa ṣe síta. So your advice mi ní sọ nìyẹn.
Hello. The number to call for Already to Wear by Abeni is +234 810 917 6616. Not call o, WhatsApp. +234 810 917 6616. Fún àwọn Danabix Homes and Properties, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wọn ra ilẹ̀, ilẹ̀ wọn sì ń tà ní wàràwàrà, ilẹ̀ tí ò sí wàhálà, ilẹ̀ tí ò sí ẹjọ́, ilẹ̀ tí ò sí àdánwò, ilẹ̀ tí ò sí àdánù. Ẹ pè wọ́n sórí +234 904 779 7352, +234 904 779 7352. Hello. Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello.
Yeah.
Àfẹ́ dáfẹ́ tó ní o.
À ń gbọ́ yín, sir.
Yà lórí ọ̀rọ̀ tí ẹ sọ ni o. Mo láti bẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé Bó ṣe tọ́ sí obìnrin láti inform ọkọ ẹ̀ kó tó wá sọ́fíìsì, síbẹ̀ ló ṣe tọ́ sí ọkùnrin náà láti inform ìyàwó ẹ̀ kó tó lọ bá lọ́fíìsì tàbí ní ṣọ́ọ̀bù? Ìbéèrè tèmi nìyẹn.
Ha, ìbéèrè ńlá lẹ béèrè yìí o. Tí ẹ bá ń suspect ìyàwó yín nínú ọkàn yín, see no evil, hear no evil. Tó bá jẹ́ wípé ẹ ń suspect ìyàwó yín nínú ọkàn yín, tí ẹ dẹ̀ fẹ́ banú ara yín jẹ́, tẹ́ ẹ dẹ̀ fẹ́ jẹ́ kí wàhálà wà nílé, wọ́n ní ẹ̀gbin téèyàn ò bá rí kò kí ń pààyàn. Ó better kẹ́ sọ fún pé ń bọ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ẹni tí ẹ suspect, tẹ́ mọ̀ pé onírìn ṣe pé kinní ni, ẹ lọ. But nígbà míì, ẹ suspect ẹ o, ẹ suspect ẹ o, wọ́n ní nǹkan téèyàn ò bá rí kò ń pààyàn. Ó ẹ sọ fún pé ń bọ̀, but ẹ̀yin òun láti sọ fún yín, torí pé ìran obìnrin, ìran ọkùnrin ló ní mọ̀nàfìkì. So kò ń ṣe gbogbo ọkùnrin ló ń ṣe. Bóyá ẹ wá ṣe o, ẹ ṣe o, bò kó sọ fún yín, torí níjọ́ tẹ́ bá máa ṣe, ẹ ní sọ fún. So nǹkan tí ó bá máa fa, tí ò ní fa peace nínú ilé, èèyàn avoid. And one of it ni wípé ó better ẹ jọ sọ fúnra yín, mò ń bọ̀ lọ́fíìsì ẹ̀, ń bo ló wà, mò ń bọ̀ ní ọ̀dọ̀, níbo ló wà. Kò ṣe pé bí à ń sọ fún torí kó ba lè palẹ̀, ẹ kò sọ passively, mò ń bọ̀ lọ́fíìsì ẹ o, níbo ló wà o. So to avoid problems, tẹ bá rí pọ́kàn yín ò mọ̀, ó better kẹ́ sọ fún. Tẹ bá rí tó bá ṣe, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ máa banú ara yín jẹ́, ẹ lè lù pa, ẹ lè lóko èèyàn lọ́rùn, ẹ lè fa wàhálà. Ó better, ẹ̀gbin téèyàn ò bá rí kò kí ń pààyàn. Àbí ṣé mo rí ire? Ẹ̀gbin téèyàn ò bá rí kò ń pààyàn. Hello? Gbogbo ẹ̀yin tẹ́ ń send nọ́mbà sí mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kọ́kọ́ lọ report ní Office of the Public Defender ní Nàìjíríà náà kẹ́ tó send nọ́mbà yẹn. Hello, hello. Lady yìí, tẹ́ bá rí ojú ẹ̀. Hello.
Hello ma.
Sir.
Ẹ bá sọ̀rọ̀.
Yomi.
Ẹ bá sọ̀rọ̀ ma.
Ṣé o ti bá mi lọ? Ṣé o ti send ẹrù mi?
Ọ̀la ló ń lọ, ọ̀la lẹ́nu yìí lọ, látọ̀ọ̀dù níbẹ̀.
Ok. Jẹ́ kí n pè after the show, mo wà live. Màá pè after the show, mo wà live. Hello.
Ẹ káàkiri ká.
Hello, sir.
Ẹ kú ètò. Ẹ kú ètò mà.
Ọ̀gá. Yes, sir.
Mo ní kí mi náà dá sí program láyọ̀ lẹ́nu.
Ẹ à ń gbọ́ yín.
Kò sí ọkùnrin tí máa ń na obìnrin láyé, ẹranko ni, no matter how. Gbogbo bí obìnrin ṣe lè kó ṣe tó, tí ìfẹ́ bá sì wà láàrin èèyàn, tí ò bá ti sífẹ̀ẹ́ mọ́, kó ṣe rí náà ló kàn láti na obìnrin. Ọlọ́run kó ṣàánú wa, kó má jẹ́ ká fi ọkọ fẹ́.
Àmì Olódùmarè.
Ẹ kú ètò mà.
Kò dáa láti na obìnrin. Kò yẹ kí ọkọ. Hello.
Hello ma.
Yes.
Hello ma.
Hello. Hello.
Ẹ kú ètò ma.
Yeah.
Ṣe rí àwọn obìnrin, kò yẹ kí a máa, àwọn kan náà, kò yẹ ká wo fóònù ọkọ wa. Ẹlẹ́ẹ̀kejì, kò yẹ ká máa ṣọ́ ọkọ wa. Níbi ni wípé this life no balance. So just be happy, ó lọ̀rọ̀ tó wà nílẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní time gbà kan ọkọ mi tẹ̀ máa ń kó obìnrin gan, tí n bá ró obìnrin níwájú mọ́tò ẹ̀bà, máa ní, "Ẹ ra sa bọ̀dá mi o, bọ̀dá mi, ẹjọ́ má pẹ̀kẹ́ tó délé o." Ṣe ẹ understand? Màá dẹ̀ rọra kí ẹni ẹ̀, màá dẹ̀ rọra walk away because kò kàn mí láìpẹ́ ẹ̀ ni. Ìran ọkùnrin ni láti cheat. Ṣọ́ọ̀ṣì inú ilé mi ni kò lè gbé wá fún mi. Ó ní time ìgbà kan tí ẹ pé àbúrò ọ̀rẹ́ mi ó wá kò tó jẹ́ girlfriend ẹ̀. Ìyẹn àbúrò ọ̀rẹ́ tàjọ lọ sí school, mo wá invite yẹn wá sílé ọ̀dọ̀ mi. I never knew, but at the long run mo mọ̀ pé àwọn méjì jọ dé. Bọ́kọ mi ṣe rí ẹni yẹn instantly, oúnjẹ tó àtẹ̀yìn lọ́wọ́ ń dọ̀rẹ́ ló fi ṣe sílẹ̀. Kò lè jẹ́ mọ́. So later on, ìgbà tó ọmọ yẹn sà lọ, àjọ lọ ṣọ́ọ̀pù and everything, ó ṣàṣọ pé kíní kọ́ ọmọ ẹ̀ máa lọ, kíní kọ́ ọmọ ẹ̀ máa lọ. Mo ní fún mi dọ́kọ̀ mọ́tò, mo fẹ́ lọ dọ̀pẹ̀ bọ́ọ̀lẹ̀ gbọ́kadà kó máa lọlé. So later on ṣá, ẹ mọ̀, mo wá délé lálẹ́, mo wá fún lóúnjẹ. Kò wá lè jẹ oúnjẹ, wá ní pé táwọn ọmọ ti sùn.
Mo ní nǹkan ò tí ì sùn nù wọn. Ó wá gbé, ó wá pè kán wá fún yẹn lóúnjẹ. Ó wá jẹ́ kí yẹn kóhun tó lè jẹun.
Ẹ̀rù ń bà pé kó má bàa poison ẹ̀.
Ẹ̀rù bà á. Ọjọ́ kejì àwọn ọmọ yẹn ti ṣòkò tó dé. Ebi dẹ̀ pa gidi gan. Mo wá ta best food ẹ̀, oúnjẹ tó like jù. Mo bá kó ẹran bóyá bíi mẹ́rin sí. Kò dẹ̀ fi owó kankan sílẹ̀, mo kò fi tó ń jẹ o. Mo wá gbé fún un. So bí mo ṣe gbé oúnjẹ yẹn fún báyìí, ó ní àwọn ọmọ ń kọ́ à. Mo ní àwọn ọmọdé tuntun o. Ó ní ebi ọ̀pọ̀ òun pé kéèyàn wá gbé oúnjẹ o. Mo ní ebi ọ̀pẹ ibi tí bò ó. Mo ní sọ ti jẹun ní ìwọ́n tó fi ń jẹun ta. Ṣé ẹran tó wọ́n nà tó ń jẹun ta? Ó wá ní òun ò ṣáà lè jẹ. Mo ṣáà wá ṣọwọ́ mi. Mo bu àmàlà, mo fi kan bẹ̀, mo ṣáà jẹ. Mo ní mo ti jẹ o. Mo ní ṣé wàá lè jẹun sí i. Later, tẹ bá rí bó ṣe jẹ oúnjẹ yẹn, ó rọ̀ sẹ́gbẹ́ pé kò jẹun rí ni.
Ìyá.
So later on, after maybe 7 months ma, mo wá fẹ́ lọ sí family planning.
Ẹ sọ kíákíá kíákíá kíákíá, ẹ má jẹ́ kẹ́jọ́ yẹn pọ̀ jù, kíákíá.
Ẹ máa ok, tó mo fẹ́ ṣe family planning, wọ́n wá fẹ́ pé èmi fẹ́ lọ máa ṣèṣe kúṣe, èmi fẹ́ ṣe family planning. Mo wá rán létí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, wípé ìwọ́n bá ẹni tí ò tó àbúrò lé mi ń bá sùn.
Story.
Tó ò lè jẹun lọ́jọ́ yẹn. Mo ní ta ló ń ṣe ìsìnà ní èmi àti ẹ̀? Kò sí nǹkan tí kò ó panu mọ́ tí ò lè sọ̀rọ̀ ni wípé kò ní kíìpù nǹkan báyìí. Àtìgbà yẹn.
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín kó má dàbí pé mi ò sọ̀rọ̀ lé ọkùnrin tó sọ wípé ìyàwó àwọn ń receive call àlè nínú ilé. Tí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Mi sọ pé nǹkan bá yẹn dà bẹ́ẹ̀. Ọkùnrin tó ń sọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ wípé kò sí nǹkan míì bẹ́ẹ̀, bóyá ọkùnrin yẹn kò ti ṣe àwọn nǹkan kan kan kan, kí ló kọ̀ sọkùnrin láti work out of the marriage? Ọkùnrin kóbìnrin yẹn máa lọ. There must be something. Kí ló kọ̀ sọkùnrin yẹn láti work out of that marriage? Tí kà bá rojọ́, ìkàkọ́ ló máa dànà. Obìnrin tó lè máa gbé call àlè lójú ẹ nínú ilé, tó dẹ̀ fi kámẹ́rà sínú ilé, tó dẹ̀ damn consequence ẹ, tó dẹ̀ ń gbé call àlè lójú ẹ lójú àwọn ọmọ, o ò dẹ̀ kúrò, o ò kúrò nínú marriage yẹn, o ò dẹ̀ ní kóbìnrin yẹn máa lọ. Òun ni mo ṣe máa ń sọ wípé ẹ jẹ́ ká máa wà very careful àwọn ẹ̀ṣẹ̀ tá máa ṣe obìnrin, torí nígbà míì tá a bá ti ṣe àwọn nǹkan kan sẹ́yìn tó di bí ọjọ́ alẹ́, bóyá ti ní health challenges tó yẹ pé kò sóbìnrin míì tó máa accept wa mọ́, obìnrin yẹn á dákó fún wa nígbà yẹn, agbára wa ò dẹ̀ ní ká. Tí ọkùnrin tó ń sọ̀rọ̀ yìí tí ò bá ní nǹkan míì, kí ló dé tí wọ́n jáde nínú marriage yẹn? Kí ló dé tí wọ́n ní kóbìnrin yẹn kàn jẹ́ kóbìnrin yẹn máa lọ? There must be something. Àwọn ò fẹ́ láti, èmi ò fẹ́ tú ìdí ẹ̀, but kò sí. Tó bá jẹ́ pé ọkùnrin yẹn lè jáde, kí ló dé tí wọ́n jáde nínú marriage yẹn? Kí ló dé tí wọ́n ṣe ní kóbìnrin yẹn máa lọ? Kí ló dé tí wọ́n work out of that marriage? Tí kà bá rojọ́, ìkà kan ló máa da. Àwọn ọ̀rọ̀ kan wà tí mi ní gbẹ́nu lé, torí tí bá ní kí n máa tú iṣu désàlẹ̀ kòkò, máa. What if the woman refuse to go? Then you go. If the woman refuse to go, then you can go. If the woman refuse to go, you can go, because ìwọ ló wà nínú relationship yẹn tó ń hurt ẹ. Hello, hello.
Ẹ pé ètò mà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Hello.
Hello ma.
Ìyá mi, mò ń gbọ́.
Yes ma. Èmi náà kàn fẹ́ dá sétò ni mà o. First time mi lélẹ̀, mo dúpẹ́ pé mo lè wọlé. Nǹkan tí arábìnrin tó sọ̀rọ̀ láti sọ, tó ní pé tí èèyàn bá tí àwọn obìnrin bá ń wo fóònù pé kò dáa, pé àwọn ọkùnrin wọ́n ní life wọn láti live. Obìnrin tó bá dẹ̀ wà nílé ọkọ tí ò bá fẹ́ ní high blood pressure, tó dẹ̀ fẹ́ continue láti máa live life ẹ̀, ó better kéèyàn abstain from gbogbo life tí ọkọ ẹ̀ bá ń live níta àti fóònù ẹ̀, because bí pé èèyàn kàn fẹ́ dá wàhálà sí rẹ̀ lọ́rùn ni. Because téèyàn bá ń wo fóònù ọkọ àbó ń ṣọ́ ọkọ, àwọn nǹkan téèyàn ò expect pé àwọn ọkùnrin lè máa ṣe, téèyàn bá bẹ̀rẹ̀ sí ní mẹ́nu bà, olúwẹ̀ gan tẹ̀ lé kú gan kó tó di pé ẹ̀kọ́ náà jẹ́ kéèyàn jèrè àwọn ọmọ èèyàn.
Nítorí ọba tí ẹ ṣe ọkọ, marriage yẹn ò lè last. Ọkọ yẹn máa dislike ẹ, ó máa hate ẹ, á máa wẹ̀ bí pin in the ass ni, kò ní love ẹ, because o ò lè change ọkùnrin.
Ẹ kọ́kọ́ níyẹn lórí yín.
Wọn ò ṣe change.
You cannot change a man. Ọkùnrin fúnra rẹ̀ ló máa decide pé kíní yìí òun ò ní ṣe.
Kò possible.
Kò sí wàhálà tó lè fà, kò sí riot tó lè ṣe. Tọkùnrin bá decide láti fẹ́ yàwó kejì, kò sí nǹkan tó lè ṣe sí. Ìsídà oní two oní choice méjì, oní choice.
Ó máa fẹ́.
Ìsídà kò filẹ̀, kò work out, kó máa lọ, kó fọkùnrin yẹn lẹ̀, àbí kó go on your knees, kó máa bẹ Olódùmarè pé ìyàwó tó fẹ́ fẹ́ yìí o, má jẹ́ kó fẹ́ kó wá fi disturb life tèmi o. Kò ságbára kankan tóbìnrin kan lè sà sí ọkùnrin tó bá fẹ́ fẹ́ yàwó mi. Kò sí agbára kankan. You cannot change any man. When you try to change a man, marriage ẹ máa shake.
Exactly.
Ó máa ilé yẹn ò lè rojú, wàhálà máa ṣẹlẹ̀, torí ìwọ tó ń try láti bó ṣe ń fà á nínú ilé, àwọn tó ń fà á náà ń fà, ìkan máa jù kan lọ. Tẹ́ni bá kọrin, ìkan máa tẹ̀ fún kan náà. And mostly àwọn tó wà ń ta lágbára wọn máa ń ju tàwọn tó wà nílé lọ.
Kò sí riot tó lè ṣe. Tọkùnrin bá decide láti fẹ́ yàwó kejì, kò sí nǹkan tó lè
Ṣó mọ̀ pé mo máa block ẹ báyìí? Máa farabalẹ̀ block ẹ ní lágbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ Olódùmarè, máa farabalẹ̀ block ẹ ní. Ṣe sọ pé ẹ kì í ro nǹkan kẹ́ tó ṣe? Máa fi ara balẹ̀ block ẹ ní ná. Jẹ́ ẹ kọ́kọ́ block ẹ ní. Hello.
Hello ma.
Mo ń gbọ́ yín o.
Ẹ kú ètò ma.
Yeah.
Hello ma.
À ń gbọ́, gbóhùn sókè, à ń gbọ́.
Ẹ kú ètò ma. Èmi ni mo send picture sí yín.
Mo ti rí picture yẹn.
Ṣé rí àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n ready láti frustrate life ìyàwó wọn. O check phone bí nǹkan tẹ́ ti sọ. O check phone ọkùnrin, o check phone ọkùnrin. Ọkùnrin tó bá máa ṣe nǹkan, ó máa ṣe. Àwọn ọkùnrin mi wà tó jẹ́ pé wọ́n ready láti even kó o gọ̀ fún wọn ní.
Hello.
Hello.
Hello, ìyá mi.
Ẹ jọ̀ọ́, ṣé àǹtí nǹkan àti
Bẹ́ẹ̀ ni o, èmi ni o.
Mo ń wo program yín, mo máa ń wo program mi kì í máa ń sábà pé àbí kí n. Bọ̀ ọ̀kan tí mo tẹ́mi fẹ́ sọ ni nípa ọ̀rọ̀ phone or no phone ọkọ. Ṣe ti rí fóònù, ìgbà míì tí wọ́n bá wo fóònù ọkọ ń gbà mí, ó máa ń save marriage ń gbà mí.
Ok. Ẹ ṣáà wò.
Mo kàn fẹ́ fi tọkọ mi ṣẹ̀ká fún.
Ẹ ṣáà wò ẹ.
Ọkọ mi, ó jẹ́ nǹkan tó yẹ pé tó bá ní àlè, tó ń yan àlè, ẹ máa rí nínú ìwà ẹ̀. Kò ní ṣe dáadáa nínú ilé, toró ó máa ṣe níṣe yí pé kó gbé àlè yẹ, kó gbélé mi lórí. Nǹkan tí àlè yẹn bá ti sọ fún níta, ó máa wá máa nínú ilé, ó dẹ̀ máa kanra mọ́ èmi àtàwọn ọmọ ni. So tí nǹkan báyẹn bá dẹ̀ ti ń tí bá ti rí pé changes yẹn ti ń wà, ó ti ń ọkọ̀ ni mo máa ń try látòrí mi jẹ́ nǹkan tó ń check phone ẹ̀. Tó bá ti ń ọkọ̀ báyẹn ni máa lọ wo phone, máa wò pé kí ló ń ṣẹlẹ̀, so that màá lè rí evidence. So tó bá ti wá rí i pé mo ti ká òun pé pẹ̀lú bí evidence pé ó ń báyọ̀ kan sọ̀rọ̀, wọ́n jọ lọ ń ṣe, wọ́n ń ṣe gbá, á wá bẹ̀rẹ̀ sí ní máa come back bí kò máa fẹ́ máa try láti bẹ̀bẹ̀. Bọ̀kan tó tẹ̀ wá tó wá ṣẹlẹ̀ ní tó ṣe last, tó jẹ́ pé bí ìgbà tó yẹ pé kí ìlú ìkíní mo Canada ni mo ti ń bá yín sọ̀rọ̀. Ó ní girlfriend kan tó jẹ́ pé in fact, ìgbà tí mo wà nínú oyún, ó fẹ́ lè kúrò nínú ilé. Tí mo fi bímọ, tí mo fi ṣe, kò rí tèmi rò. Girlfriend ni. Mo wà lọ hospital for like some months, ọ̀dọ̀ girlfriend ló sùn sí, àwọn ọmọ nìkan ló dá sùn sínú ilé. So ní ti ọ̀rọ̀ fóònù yẹn ń gbà mí, mi ò sọ pé ó dáa o, but at time ní ti tọ̀dọ̀ mi, torí èèyàn máa ń watch àwọn ọkọ ń gbà mí. Àwọn ọkọ mi dẹ́ yìí lórí, tó bá wo fóònù ẹ̀, ó lè ní kí ló ń wo fóònù òun fún àbí kankan. Tí bá ti rí pé something like that is fishing, mo máa lọ check fóònù ẹ̀yìn.
Ìyá mi, ẹgbọ́n nǹkan tí mò ń sọ fún yín, ẹgbọ́n nǹkan tí mò ń sọ fún yín lénìí.
Màá rí pé
Ọlọ́run, mo bá yín yọ̀ pé ẹ sọ síta.
Mo gbọ́.
Fóònù tẹ check ọkọ yín kọ́ ló jẹ́ kó reverse, ó kàn ní conscience ni. Ìjọ tẹ máa check fóònù yẹn tó máa yọjú sókè ń bọ̀, tí ò sí nǹkan kan tẹ máa ṣe. Tó bá jẹ́ pé ẹ̀ ń check fóònù, ìjọ tọkọ yín bá fẹ́ lọ ṣe, ẹ ní rí trace ẹ̀ nínú fóònù rárá.
Ọkọ yín kàn fẹ́ wà discipline, ó kàn fẹ́ jẹ́yàn gidi ni. Ẹ ní rí ẹbí tẹ bá rá gbọ́ lẹ máa rá mi. Ẹ desist from checking the phone, torí kò ṣe nǹkan kan fún yín nínú ilé yín. Ọkọ yín kàn fẹ́ padà ni, Ọlọ́run kàn rà padà. Yìí tẹ̀ ń ṣe yẹn kọ́ ló ní pé ṣebí tó bá jẹ́ oúnjẹ lẹ́ ń sọ fún àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n á sọ oúnjẹ fún, wọ́n á tún fowó sí lápò, wọ́n á tún fún nílé. Ẹ bá nígbà yìí lẹ́ra lé ṣe rí kí ọkọ máa bẹ Olódùmarè.
Bọ̀ kí ẹ mọ̀ pé kí ọba ọkùnrin mi tó bá ní girlfriend níta, tó bá ti fún ìyàwó ilé ẹni respect, kọ́ tí mò ń sọ kò ní fún mi ní respect.
Ẹ bọ̀ Fóònù tẹ́ ń check ò ní kó fún yín respect àbí kó má fún yín respect. Fóònù yẹn máa jẹ́ tó bá yá, ìjọ tó bá yá, tó bá lọ pàdé wèrè kan níta, Ọlọ́run má jẹ́ orí bẹ́ẹ̀ o, àbí tó lọ sọ lójú àwọn ọ̀rẹ́ kan tó ní ó màmá ń check fóònù mi, tó bá dẹ̀ ti check, wọ́n á fún ní another tactics. Ẹ lọ desist from checking the phone, torí pé obìnrin ni yín.
Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn, wọ́n fún ní another tactics.
Wọ́n máa Of course.
Work toró mọ̀ pé mo yí lórí, èmi gan tí mo jẹ́ ìyàwó ẹ̀, mo yí lórí nípa ọ̀rọ̀ fóònù dé.
Màmá.
So kò work fún, tètè ya desist from that.
Màmá Màmá, ó ṣe rí téèyàn bá Ṣe rí àwọn tó ń ṣe iPhone, wọ́n ṣe iPhone 12, wọ́n ṣe 13.
Màá.
Ọmọ mi get iPhone 13 lánàá, iPhone 11 ló filẹ̀. Wọ́n máa ṣe míì tẹ́ ẹ̀ ní lè detect. Best thing ni pé ẹ train ara yín láti má check phone ọkọ yín. You can only check your phone, your husband's phone, tẹ́ bá mọ̀ pé ti ṣe tán pẹ̀lú ẹ fẹ́ lọ, tẹ́ bá mọ̀ pé fẹ́ kúrò nílé yẹn, ẹ fẹ́ lọ, ẹ dẹ̀ ń wá evidence tẹ́ máa fi filẹ̀, check his phone. Mo fún yín ní 100%, check as an evidence. But tẹ́ ẹ bá ti ready láti lọ, ẹ má fi, torí n tẹ́ ń ṣe yìí, tẹ́ bá bímọ obìnrin tó lọ fàjà níjọ́ iwájú, kí lẹ fẹ́ sọ fún? Kí lẹ fẹ́ fi kọ́ ọmọ yín obìnrin? The fact wípé ọkọ yín accept ẹ fipò ń work, ó lè má lè work. Ẹ lọ dì sí, torí jọ́ tẹ́ bá máa rí nǹkan tó máa break yín, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rí ẹ ní láìkẹ́. Ẹ lọ ṣe another tactics tí ẹ fi máa mú ọkọ yín. Èyí náà, ẹ wo àwọn ìwà tẹ́ ẹ wù ní time tí ọkọ yín bọ́ta, kẹ́ wo àwọn ìwà míì tẹ́ ẹ wù tẹ́ fi pa wọlé. Checking on phone is not it at all, except tẹ́ bá ti ṣetán, tẹ́ fẹ́ kúrò nínú ilé, tẹ́ bá ti fẹ́ filẹ̀, you can continue. But why tẹ́ ṣe máa mú check máa phone ọmọ, phone ọkọ, for what? Hello?
Hello, Sister Yinka.
Yes.
Ẹ kúrọ̀lẹ́.
Hello.
Yes, ma. Mo ní dáṣẹ́tò ní o. Ẹ pẹ̀lẹ́ mà.
Mo ń gbọ́ jàre.
Ẹ wo nǹkan tẹ́mi kan fẹ́ sọ sọ́rọ̀ yẹn ni pé ṣe rí, tó bá ti di pé ọkùnrin wo fóònù obìnrin, obìnrin wo fóònù ọkùnrin, ọkùnrin wo fóònù obìnrin, insecurity ti ń dá àwọn méjèèjì láàmú. It's better wọn ò trust ara wọn mọ́ nìyẹn. Let them look for a solution. If there's no solution, let them walk away, because at the end of the day, ó máa bá nǹkan tí ò yẹ kó bá wá. Kò dẹ̀ tọ́ fóbìnrin láti máa wo fóònù ọkùnrin. Ìwọ tó bá fẹ́ para ẹni, tó bá fẹ́ kú láìtọ́jọ́, you don't need to check men's phone.
Ẹ ṣé, ìyá mi, ẹ jẹ́ ká gbé call mi. Hello, ẹ ti make point yín. Hello.
Hello, hello, Sister Yinka.
Yeah, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín mà.
Sister Yinka, ẹ jọ̀ọ́, ẹ ní káwa má máa wo tiwọn, ṣáwọn lè wo tiwa?
Tẹ́ ẹ bá mọ̀ wípé ìkọ̀kọ̀ náà níyín nínú ilé, ṣó ti yé yín? Tẹ́ bá ń practice equality, tẹ́ wọ́n lè, ẹ lè ní pé káwọn náà má wò tiyín. Tẹ́ bá fẹ́ change ẹ.
Nǹkan tèmi náà try láti ṣe nìyẹn, Ó fẹ́ máa fàjà.
Ẹni sùúrù, ìyá mi. No, ẹni sùúrù, ìyá mi. Tẹ́ bá ní believe nínú pé egungun méje, egungun mẹ́sàn-án lọ́lọ́run fi dá ọkùnrin, tẹ́ dẹ̀ ní believe pé ó yọ nínú egungun yẹn fi dá yín ni, tó mì pé ẹ pé Ọlọ́run ti fi ó ti gbé adé fún wọn látọ̀run wá, you understand? Tẹ́ bá ní believe lórí kinní yẹn, then ẹ lè sọ pé káwọn má check fóònù yín, àfi tó bá jẹ́ pé wàhálà ti wà nínú ilé yẹn tó ń bàtà yín emotionally, tẹ́ ti wá find happiness somewhere. But tẹ́ bá ní nǹkan ẹni, ẹ jẹ́ ká má tanra wa. Ọkùnrin will always have something to hide, but ó ṣeé ṣe kóbìnrin má ní nǹkan láti hide. Ẹ má jẹ́ ká prove difficult. A mọ̀ wípé ọkùnrin máa ní nǹkan.
Èmi náà ẹ mọ̀ kéèyàn máa ṣe nǹkan bọ̀, kéèyàn ní àfojúdi.
Kí ló dé tẹ́ ẹ̀ ń fẹ́ máa ṣàfojúdi?
Nǹkan tí mi náà wá ń try láti ṣe.
Ara àwọn àfojúdi yẹn ló ń fa wàhálà tó máa ń fa pé kọkùnrin ẹ má láfojúdi. Kò sí nǹkan tẹ́ fẹ́ fàfojúdi níní ṣe kó máa mú problem wá lé ni. Òun ló ń fa línà, òun ló ń fa pé ọkùnrin máa nàyàn tó máa gbé lọ. Ara nǹkan tá a ṣe sọ̀rọ̀, àfojúdi máa ń fa wàhálà nù lé ni.
Tọkùnrin bá ṣe nǹkan tí ò dá tó ń bàtà yín emotionally, ẹ lè fi deal pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ ọkùnrin tí ò respect yín.
Ẹ ṣe nǹkan tó ṣẹlẹ̀ gangan ni ṣe mọ̀ kí ẹ máa rí ẹ mọ̀ fine. Ẹ mọ̀ àti Muslim wá ní mẹ́rin Ọlọ́run wí, mo fẹ́ fẹ́ méjì, mo fẹ́ fẹ́ mẹ́ta, but it's not something tí mo yẹn ò disturb pé kó má ṣe àbí nǹkan, but do it, but I don't want to be involved. Ẹ understand, but tó lè máa sọ pé okay, tó bá fẹ́ ṣe nǹkan ẹ má mi ò fẹ́ mọ̀ nípa ẹ̀, but ṣe at your own risk, but don't get me involved.
Ẹ but tẹ bá ti No. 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 No.
Kó lè máa sọ fún mi pé o fẹ́ mú wá bá mi.
Ṣó fẹ́ fẹ́ yàwó mi ni?
Bẹ́ẹ̀ni.
Ó máa get yín involved. You ó máa get yín involved. Kò ṣáà kò ṣàgbèrè, kò síbẹ̀ ṣe ẹ.
Ah, mi ò fẹ́.
That means pé ẹ fẹ́ accept ẹ. Ẹ̀yin náà dẹ̀ ti sọ́ọ̀sì ẹ ní mùsùlùmí ni. Bí Ọlọ́run dẹ̀ ṣe ní kó sọ, kò gbúdọ̀ fi hide fún yín, ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti mọ̀ pé mùsùlùmí ni, kò dẹ̀ ń ṣe wípé kò lágbára àti fẹ́, kò ní affect yín.
Kò ní agbára, kò ní agbára, gidi ló ń lò. Kò ní agbára kankan. Ẹyẹ kan tó wà gan pẹ̀lú agídí ni.
Nǹkan Ọlọ́run sọ pé téèyàn ò bá lágbára kéèyàn ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọlọ́run sọ pé téèyàn ò bá lágbára kéèyàn ṣe.
Ṣebí àwọn condition ni pé òkè bóyá ẹni tó fẹ́ òkè, bóyá ètò wà ní ò lè ṣe mọ́, àbí ètò wà ní ò lè ṣàbíamọ́. Tó bá dẹ̀ máa ṣe kí ni plus wà mẹ́ pé ṣo ní agbára láti ṣe, ṣo ti tọ́jú ètò wà nílẹ̀. But all those conditions, you are not meeting it and you want to go for another one. And I said, okay, fine, if that is the case, go for it, but I don't want to be involved.
Ẹ báwo ló ṣe fẹ́ involve yín? Ṣé torí pé ó ń gbé call ìyàwó yẹn nínú ilé?
Ah, ó máa gbé lójú mi. He doesn't care, he doesn't give any regard.
Ṣó ti lóyún ni? Ṣó ti lọ tọrọ ẹ̀ ni?
I don't know. I don't ẹ mọ̀, èmi ò sí ẹ mọ̀ bí lèmi wà, Nàìjíríà lòun wà, so there are a lot of things tó ti ṣẹlẹ̀ in the past tẹ́pọ̀ àwọn míì ti lọ.
Ṣé ẹ máa ṣé ẹ ṣé ṣé ẹ ní sùúrù, ìyá mi.
And báwọn yẹn bá ṣe ń lọ náà.
Ṣé rí tọkùnrin bá ti lóun fẹ́ fẹ́, nígbà míì obìnrin yẹn gan lè fowó fẹ́ wọn, kó jẹ́ obìnrin yẹn ló lówó lọ́wọ́, you understand? Wọ́n lè ti torí owó fóbìnrin, ẹ̀sìn yẹn allow ẹ̀ bọ́, kó jẹ́ pé kò cost wọn anything láti fẹ́. Bọ́ nǹkan tí mo fẹ́ sọ nísìn ni wípé ó better kó má fi pamọ́ fún yín, ìyá mi. Tẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ti rí pé ẹnìkan yẹn ni ló fẹ́ fẹ́. Bọ̀ tó bá hàn tí yín, ṣé mo lè bá wọn sọ̀rọ̀? Torí nǹkan tẹ́ ṣe máa padà mọ̀ ni ó open up fún yín pé òun fẹ́ fẹ́ ìyàwó tó fẹ́ fẹ́ ni ṣe kejì. Èmi ò bá ní kẹ má ẹ má lọ. Tẹ́ bá sì nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, tẹ́ dẹ̀ sì nífẹ̀ẹ́ ilé yín, ẹ má lọ open up débi wípé ńgbà tíyàwó yẹn bá wá tán, á wá ṣe á wá dàbí ni pé ṣe ló lóògùn fi fa ọkọ yín, wàrà ìfẹ́ ìwà lẹ fi ti ọkọ yín sí.
Ẹ kó máa lọ, èmi ò fẹ́ kó máa lọ. Tó bá máa jẹ́ èmi, mo ti yọ̀ǹda pátápátá.
Ẹ kúkú lọ divorce ẹ, kẹ kúkú kúrò lọ́dọ̀ ẹ.
Èmi ti yọ̀ǹda.
Tẹ́ bá mọ̀ pé ti yọ̀ǹda, àbí ẹ divorce ẹ, kẹ kúrò ẹ jẹ́, because ẹ bá ṣì wà lọ́dọ̀ ẹ, tẹ́ ẹ divorce ẹ, yọ̀ǹda. Ẹ jẹ́ ya má tọra yín. Tí ò bá náà yín tó dẹ̀ ń ṣẹ̀tọ́ ẹ̀ tó dáa, tí ò fún yín ní problem, tó bá yẹ pé nítorí pé ó fẹ́ fẹ́yàwó mi tó dẹ̀ jẹ́ mùsùlùmí ni, ẹ má tanra yín. Níbi á wà lórí ọwọ́ ẹ, wọn ṣàgbéyàwó wá bá yín lé. Ẹ kú ti mọ̀ pé mùsùlùmí ni kẹ́ tó fẹ́ pé mẹ́ni, àbí àrí ìyẹn ò wá ní kẹ́ fi ṣe àfojúdi, torí tẹ́ bá ń ṣe ó dùn ún sọ. Tíyàwó yẹn bá dé tán, tó kó gbogbo òfẹ́ yẹn lọ báyàwó yẹn, ara yín ò ní gbà mọ́, ìyá mi, ara yín ò ní gbà mọ́.
Yẹ bọ ẹ sísá yín kẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Inú ìlú ilé mi wà, ẹ mọ̀ kéèyàn á máa sọ fún mi pé mo fẹ́ fẹ́, mo fẹ́ mú abẹ nínú ilé tó ń gbé.
Kò lè mú wá, kò lè kú. Báwo ló ṣe fẹ́ mú wá bá yín nínú ilé tẹ̀ ń gbé ń bí? Kò possible now. Ẹ máa sọ pé ìyẹn ò ní ṣẹlẹ̀. Kò lè ṣẹlẹ̀ ní London, kò lè ṣẹlẹ̀ náà. Bó bá no irọ́ tó bá ti ń sọ, ẹ̀yin náà máa dá padà fún pé mo mọ̀ pé òun ṣeré ni, mo mọ̀ pé òun ṣeré ni. Ẹ máa kàn máa sọ pé ah, mo mọ̀ pé òun ṣeré ni náà. Báwo lè fẹ́ ṣe? London la wà. Ẹ máa tún jẹ́ kó rántí pé London la wà o, àsí Naija o, London rèé o. Ẹ máa ní mo mọ̀ pé òun ṣeré ni, London la wà o, mo mọ̀ pé òun ṣeré ni. Ẹ pé yín náà
máa tayé tayé, kí ni mo gbé tí mò ń gbìn?
Ẹ máa sọ fún pé mo mọ̀ pé òun ṣeré, but ẹ má ṣàfojúdi. Ẹ understand? Tẹ bá ti mọ̀ pé ẹ lè take ẹ mọ́, ó better kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, torí àfojúdi ń gbà mí. Torí nísìnyí kò ṣe pé bóyá ó ń hàn tí yín, ìyàwó tó fẹ́ fẹ́ sílé ni ó fẹ́ fẹ́, dẹ̀ ti mọ̀ pé ó fẹ́ fẹ́ wá sílé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n. So kò wọ́ tí yín o. Hello?
Ṣó ti yé yín? Kò hurt yín o. Ẹ mọ̀ ẹ ti.
Ẹ máa bí tó lọ mà.
Ẹ̀hẹ́n. So bí mo ṣe ń sọ lọ, see what I am talking about, what mi ì fẹ́ ṣe ọ̀rọ̀ abuse yẹn ti pọ̀ jù. Gbogbo àwọn tó bá wà nínú condition yẹn, ẹ kọ́kọ́ lọ report, ẹ lọ report náà. Ẹ tó bá ti pè mí ṣeré, máa block ẹ ni o. Ẹ tó bá ti pè mí ṣeré, block ni. Hello?
Hello, ma.
Yeah.
Hello, ẹ kú ètò.
À ń gbọ́ yín, ìyá mi.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o, ẹ̀mí ṣìṣe, ẹ̀mí ṣìsọ o.
Àmín. Àmín, àṣẹ.
Ètò yìí á máa tẹ̀síwájú.
Àmín, ń bá mi.
Ayé yín ò ní bàjẹ́, ẹ̀ ń tún ayé àwọn obìnrin ṣe, most especially Nigeria women. Gbogbo ilé tí wọ́n sọ yìí, I'm beautiful, but I thank God now, everything is okay. Ẹ ṣé mà.
Ẹ ṣeun. So mi ì fẹ́ kí tá bá rí ẹni tó sì fẹ́ pè wọlé, gbogbo ẹ̀yin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká dá fojú di o. Ìwọ̀nba ní nǹkan dùn mọ́ o. Ẹ má jẹ́ ká dó àfojúdi, ẹ má jẹ́ ká dó àfojúdi. Ìgbà míì tá bá dá àfojúdi, ó máa bring out the beast in àwọn èèyàn. Even tí wọ́n bá dá àfojúdi pẹ̀lú ìwọ obìnrin gan, irú obìnrin tó lóyún tó lọ bá obìnrin nílé tó ní ọkọ ẹ̀ ló fún lóyún, àfojúdi ló dó. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Anything ló lè ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká dá àfojúdi. Irú obìnrin tó ṣe bẹ́ẹ̀ yẹn kò kọ ikú. So téèyàn bá tún rírú nǹkan báyẹn náà, èèyàn náà láti tún wà careful láti handle ẹ̀, kéèyàn má lọ dáràn torí ó wà nínú oyún. Ẹ má jẹ́ ká máa dó àfojúdi. Ẹ má jẹ́ ká sọ pé nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí ká wá fẹ́ fìtìnà tí àwọn ọkọ wa àbí ká fẹ́ pin wọ́n lẹ́mìí. Ẹ jẹ́ ká mọ limitation wa, ẹ jẹ́ ká mọ ibi tó yẹ ká dé. Àwọn obìnrin náà mọ̀ wípé àwa náà máa ń ní ìfẹ́ òjijì sọ́kùnrin, a máa ń ní, a kò máa ń control ara wa ni. Kò sóbìnrin tó rọ́kùnrin tó dùn tí ara ẹ̀ ò jí gìrìrì, tára ẹ̀ ò gbọ̀n rìrì. Ẹ má jẹ́ àtanra wa, ẹ jẹ́ àkólà kúrò lẹ́kọ̀ọ́. Kò sóbìnrin tó rí ọkùnrin tí ó ṣe pé kinní ṣémṣém tára ẹ̀ ò ṣe pé ah, Ọlọ́run o. A kò máa control ara wa, máa mójú ni. Ẹ má jẹ́ ká máa tanra wa. The number to call for at Already to Wear by Abeni, ẹ lọ follow wọn lórí Instagram at Already to Wear by Abeni. Ẹ pè wọ́n lórí WhatsApp pẹ̀lú 2+2348109 17661 fún jalamiya, fún turban, fún kaftan, fún ìtúnu àwẹ̀, nítorí wípé wọ́n ń ṣe promo tó máa end ní on the 17th of this month. Hello?
Hello, Sayinka.
Ma?
Hello, ma.
Ma?
Yes, ma, ẹ kú iṣẹ́ ma. Mo ní pé èmi fẹ́ digress a bit lórí ọ̀rọ̀ pé kọ́ máa check phone ọkùnrin. Èmi náà kì í, I mean, inú kí ni marriage tí mo wà, mi ò kì í check phone. But first time mo rí pé ẹni yìí kò kí ń ṣe bẹ́ẹ̀. Èèyàn tí mò ń sọ̀rọ̀ yìí ó ní church o. I was married and I'm a pastor Mrs. as well. So mo rí pé ó ń ṣe bákan bákan. But mi lè actually lay hands mi because mi ò kí ń ṣèyàn tó máa ń check phone. Èmi náà, I'm a professional, mi ì ráyè. So as I'm moving on, mo wá rí pé phone ẹ̀ ó ṣáà wà accessible sí mi one way. Mo kàn rí pé ilé ta kọ́ sí Nàìjíríà, another lady ti ní access ẹ̀. Ọkọ mi send 10 million nínú owó tá à ń hàn níbí báyìí, owó iṣẹ́ mi níbí báyìí, ó ń ṣe àì pẹ̀lú obìnrin mi. Ó ra mọ́tò fóbìnrin, ṣe gbogbo ẹ̀. Mo wà broken nítòótọ́, but in that case, what if tí mi bá wá mọ̀, mi ìta bá ní ká má check phone, ká má check phone, tí mi bá wá mọ̀ nǹkan? Mo ti mọ̀ báyìí.
Ìgbà tẹ́ mọ̀, kí lẹ ṣe sí?
Ó wà Shock.
Ẹ kí lẹ ṣe sí?
Ìgbà tí mo mọ̀, I mean, mo wà sure because mo pè é, mo bí léèrè àwọn questions kan, ó parọ́. Evidences tí mo wá ní, mo wá fi hàn. Ó wá ní, ó wá kúnlẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí yílẹ̀, ó dọ̀bálẹ̀, ní èṣù ni. I'm sorry. So in that case, mi sọ pé kéèyàn máa check phone, but at times life saver ni.
Ok, ẹ má bínú o.
Nǹkan tẹ̀mí sọ Ká tún
Báwo ló ṣe jẹ́ life saver? Ẹ ní sùúrù. Báwo ló ṣe jẹ́? Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, ma, tẹ́ bá lè fún mi. Báwo ló ṣe jẹ́ life saver? Ṣé nígbà tí ẹ wá check phone yẹn, wọ́n ti break up pẹ̀lú woman yẹn ni?
Ìgbà tí mo, well, kò break up, but I mean, ó kàn sọ fún mi pé, well, òun kàn help ẹni yìí ni, òun máa stop ẹ̀. Ó tiẹ̀ fẹ́ ní ẹ sórí fóònù fún mi pé kóun sọ fún mi pé kóun lè establish fún mi. Mo ní, well, irọ́ ni, irọ́ nìyẹn, but at least mo mọ̀ nísìnyí.
Mo wá fẹ́ béèrè kankan lọ́wọ́ yín.
Unlike kí wọ́n á lọ sí Nàìjíríà kí n sọ pé mo lọlé.
Kò ní ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ẹ jẹ́ n sọ kankan fún yín. Ṣe rí ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, àfi tó bá fẹ́ fẹ́ obìnrin yẹn. Tí ò bá fẹ́ fẹ́ obìnrin yẹn, tẹ́ bá ń lọ Nàìjíríà yẹn, lè bóbìnrin yẹn nínú ilé. Ẹ tí ẹ mọ nǹkan kan, ẹ ní bá nínú ilé. Tẹ́yìn bá ń lọ ní 2 weeks time, á sọ fún yín pé nǹkan kan ṣẹlẹ̀ tóun láti lọ yanjú. Á lọ, ó lè lọ a week before tẹ́ fi máa débẹ̀. Á ní ìjọ jẹ́ ń sáré lọ kí n padà. Ẹ ní bá nínú ilé. But phone tẹ wá check yẹn.
Every 3 months.
Ìyá, ṣe rí phone tẹ check yẹn, kí ló change? 10 million ti lọ, ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Phone tẹ check yẹn nísìn, number one, ó break yín. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tẹ bá rántí kinní yẹn sìn, ẹ fi egbò ní àdá ìjìnà, kò dẹ̀ change anything.
Mi tẹ̀lé lọ bí iṣẹ́ láti last week.
Exactly, kò change anything.
I can't, I'm a nurse, mi lè concentrate.
That is it, kò change anything. Ẹ má ṣé kò ṣe pẹ́ nke.
No, okay. Oh, I mean, ó sì fresh, ẹ mọ̀.
Ìyá mi, ẹ yé bara yín nínú jẹ́. The fact pé ọkùnrin dọ̀bálẹ̀, ó bẹ̀ yín, ó lè sunkún gan, kó sunkún atẹ́gùn, kó bẹ̀ yín, kò ní kó má lọ padà lọ bóbìnrin yẹn. Ìtẹ́ ẹ fẹ́ gbọ́ ló máa sọ fún yín. Ṣe rí tí ọkùnrin bá ti engage nínú extramarital àbí tó bá ti ń ṣerú nǹkan báyẹn, kí ọkùnrin tó ṣe rárá, ó ti structure orí ẹ̀, ó dẹ̀ ti fi structure pé tíyàwó mi bá mọ̀ bí mo ṣe máa play lélẹ̀, àwọn nǹkan tí máa put up lélẹ̀, èsì tí máa fún rèé, bí mo ṣe máa bẹ̀rẹ̀, ó ti filẹ̀ ready made. Àwa la máa ń ṣe nǹkan wùrùwùrùwùrù. Tí ọkùnrin bá fẹ́ ṣe àwọn ìrìn mọ̀nàfìkì yẹn, èsì tó máa fún yín ó ti wà ní ẹ̀gbẹ́ kan, action tó máa put up, tó òun máa ń plan ahead. Wo àwọn ọkùnrin tó ń ṣe wà yẹn, wọ́n máa ń wà proactive. Proactiveness wọn of the highest order ni. Èsì tó máa fún yín tẹ́ bá mọ̀, ó ti fi sílẹ̀. Bó ṣe máa act, bó ṣe máa dọ̀bálẹ̀, ó ti fi sílẹ̀. Ṣé kò tiẹ̀ so yín lẹ́sẹ̀ mú? Ìmí á so yín lẹ́sẹ̀ mú, á ní pa mí sílẹ̀, ó má pa mí síta. Ṣé kò so yín lẹ́sẹ̀ mú?
Ẹ jọ, one thing ma, ẹ má bínú pé mo fẹ́ kọ̀ tẹ́. One thing tí mo tún fẹ́ bí yín mà, tí anybody tó wà bẹ́ẹ̀ náà lè actually kan sọ, I mean, sọ nǹkan tó bá lè sọ, just very simple. Ẹ jọ̀ọ́, mi ní take time yín. So ìgbà tí ẹnìkan gbọ́ ní Nàìjíríà, I mean, ó ṣe introduce ẹni yẹn ní Nàìjíríà séèyàn kan, ẹni yẹn wá get back sí mi pé bóun ṣe mọ ẹni yẹn mọ̀, ó sọ fóun wípé òun fẹ́ divorce ìyàwó òun nílùú yìí, ìyàwó pé so ìyàwó tuntun tó ń fẹ́ fẹ́ ni lòun ṣe ń invest owó yìí sí lórí. So látìgbà tí mo dẹ̀ ti mọ kinní yìí, ẹ̀bẹ̀ yìí ti pọ̀ jù. At some point, àwọn ọ̀rẹ́ tèmi gan sọ wípé aláṣejù ni ẹ́, dúró sílé ọkọ, má lọ kọ. I was broken. Owó child tax mi, owó as in gbogbo owó benefit àwọn ọmọ mi, child tax, everything, òun ló ń gbà just for
Ṣé wàá mọ ohun tẹ́ ẹ máa ṣe? Ẹ ní láti bá wọn jà bọ́ bẹ́ ṣe ra gbọ́ yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe plan B kó má bá yín láàbò. Ẹ lè ló máa ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀, ó dẹ̀ lè ṣẹlẹ̀. Ẹ lè ní kò ní ṣẹlẹ̀ kó lọ ṣẹlẹ̀. From the abundance of mind, mouth speaks. So ẹ máa ṣe plan.
Ó break mi nílò.
Mo ní bẹ́ẹ̀ ṣe rọra gbọ́ yẹn, ẹ rọra máa ṣe plan B. Ẹ lè ló máa ṣẹlẹ̀. Ẹ ṣe mo sọ wípé tí nǹkan bá ṣẹlẹ̀, ọkùnrin ti mọ ẹ̀bẹ̀ tó máa bẹ̀ yín. Ẹ lè ló máa ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀. Ẹ dẹ̀ lè ní kò ní ṣẹlẹ̀ kó lọ ṣẹlẹ̀. Ẹ máa ṣe plan B because from the abundance of mind, mouth speaks. Ẹ máa ní plan B yín. Ẹ lè ló máa ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀. Ẹ dẹ̀ lè ní kò ní ṣẹlẹ̀ kó lọ ṣẹlẹ̀. Ẹ má get carried away pẹ̀lú ẹ̀bẹ̀ yẹn, torí tí ọkùnrin, of course, ṣé kó má bẹ̀ yín ni? Tọkùnrin bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n máa ti plan sílẹ̀ bọ́n ṣe máa bẹ̀ yín. Òun dẹ̀ ló ká ìmí àti ẹ̀sùn yín lẹ́sẹ̀ mú, a máa sunkún, ìmí àlajú sátẹ́gùn báyìí.
Mo lọ gba kíni judicial separation, mo lọ print ẹ̀, mo ní mo fẹ́ ṣe.
Màmá, ẹ má jẹ́ kó ba yín láàbò. Ó lè ṣẹlẹ̀ because ẹ tó kó 10 million tó lọ invest ẹ̀ sínú obìnrin, tó ra mọ́tò, tó fi sílé kinní kan, anything ló lè ṣẹlẹ̀, anything ló lè ṣẹlẹ̀. The fact wípé ó bẹ̀ yín kò mí pé kò ní róbìnrin yẹn mọ́, kò dẹ̀ mí pé ẹ máa sọ pé kó má lọ sẹ́kọ̀ọ́ mọ́. Inú jìn.
Ẹ̀yin ni kẹ́ lọ wo
Ok, fọ́nmi ó tún gbẹ́ni ẹ̀gan wá sí London láti Nàìjíríà.
Ẹ wá ní ẹ wá ló ń bẹ̀bẹ̀. Ó ti ẹ̀fọ́ ni. Tí ọkùnrin ò bá ní ṣe nǹkan kan, ó ní limit tó máa lọ pẹ̀lú yín. Òbò wọn, tó bá jẹ́ pé òbò lọkùnrin ń wá, òbò wọn láti kò wọ́n tó gbogbo stage yẹn. Àwọn nǹkan kan wà tí ọkùnrin máa ṣe tẹ́ fi máa mọ̀ pé ó ti ń take a very serious step pẹ̀lú yín. Òbò wọn náà. So tọkùnrin bá ń ṣe àwọn certain things, ó bẹ̀ yín kò bẹ̀ yín, ó yẹ kẹ́ mọ̀ pé there is more to it. So ẹ̀yin ẹ lọ, ẹ wà wise o, kẹ ẹ wà wise, kẹ wà talat, anything ló lè ṣẹlẹ̀. Hello.
Hello.
Hello, yeah. Hello. Àwọn onífóònù dákúdájì yìí. Hello. Hello. Àwọn onífóònù dákúdájì yìí jàre. Anything ló lè ṣẹlẹ̀, ó bo wọn débi tí ọkùnrin máa wá máa ná gbogbo adúrú owó yẹn, ẹ wá ló dọ̀bálẹ̀ òun bẹ̀. Òun ṣé kò ní dọ̀bálẹ̀ ni? Tó mọ̀ pé tóun ò bá dọ̀bálẹ̀, ìlú tóun wà ń bó máa tàn yín ni. Àbọ́kùnrin kọ́. Èmi ní pé.
Welcome to the EE.
Lady yẹn ń try láti pè mí padà. The number to call is +44 7404 85 1234. +44 7404 85 1234. Hello.
Hello, Sister Yinka.
Ah, ẹ jọ̀ọ́, ẹ fi live sínú ohùn yín yẹn.
Hello.
Hello. À ń gbọ́ yín.
Hello. Ọ̀ mi kò fẹ́ dá sọ̀rọ̀ sísá tó ẹ ṣe sọ̀rọ̀ tó ń sìn ni.
Ó bí yín nú àbí?
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Ṣé ẹ gbọ́ mi
À ń gbọ́ yín ẹ.
All right. Àwọn àǹtí tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó ń sìn. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú máa o. Number one, ṣe rí ọkọ yẹn? Kò ń ṣọkọ yín mọ́. Ẹ má bínú o.
Kí ló dé tẹ̀yin fi gbogbo ẹnu kí ló dé tẹ̀yin fi gbogbo ẹnu sọ̀rọ̀ báyìí?
Irú nǹkan tó ṣẹlẹ̀ sí Irú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ó ṣẹlẹ̀ sí mi. Èmi jẹ́yàn kan tó yẹ pé tọkọ mi bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ká mi lára, mi ì wò ó sí nǹkan kan. Tó jẹ́ ẹni tó yẹ pé tó bá ṣe àánú ń ta, tó bá rí i pé mo káàrún, ó máa wálé, á wá bẹ̀bẹ̀, ó máa jẹsẹ̀ mímú. Ah, ìyá mi, jọ, má bínú, nígbà ó máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Á dọ̀bálẹ̀. Ó tiẹ̀ lè ní wọ́n ní kò lọ bẹ̀.
Máa mójú kúrò. Kò sí nǹkan tó ò ní sọ tán, àwọn ò mọ̀gbà tó ṣẹlẹ̀, èṣù ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, máa mójú kúrò.
Tí wọ́n padà wá sílé ayé yìí, bàbá tó bí mi ló tún máa bí mi.
Bọ̀gbà tèmi sì wà ní Nàìjíríà, London lòún wà. Ìgbà tèmi sì wà ní Nàìjíríà, àìmọye mò ń bá handle business yẹn ní ìnáwó náírà báyìí bẹ́ẹ̀ rí. Tó bá owó yẹn bá fi tó iye kan, ó máa sọ àwọn tó fẹ́ kó fún. Lára ẹ̀, mò ń bá rán girlfriend ní school tí mo mọ̀ pé girlfriend ẹ̀ ni.
Ah, gbà mélòó?
Ẹni tó fẹ́ fẹ́ nìyẹn mi mọ̀. Ẹni tó fẹ́ fẹ́ nìyẹn tí mi mọ̀. Ó ń build ẹ̀. Èmi dẹ̀ ń sáré lórí àwọn ọmọ, mò ń build ilé. Tí ọkùnrin bá ti ń ṣe bẹ́ẹ̀, tó ti ń kó owó lé obìnrin lórí, it's not just a girlfriend. Ó fẹ́ fẹ́ ni.
Ẹ ṣé, ìyá mi. Of course na, ṣé ẹ̀yin ò mọ̀ ní tọkùnrin bá ti ń kówó lóbìnrin lórí? Hello.
Hello.
Yes.
Mo ń gbádùn ètò yẹn gan gidi, Ọlọ́run.
Ẹ ṣé.
Láì mo ń gbádùn ẹ̀gbọ́n gidi.
Àmì ni pé kó lè kúrò lára mi. Ó kọ́kọ́ ń dàbí àlá, despite the fact pé mi kì í gbà pé ó ń ṣèranù, máa ń fojú fò. So ẹ tètè para yín pọ̀ bẹ́ẹ̀ sọ nísìnyí pé ó ti ń affect yín ibi iṣẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. The only thing tẹ máa ní tó bá di lọ́la nìyẹn pẹ̀lú àwọn ọmọ yín. Ẹ má jẹ́ kó gbà láfíà yín.
Ara àwọn nǹkan tá a máa ń sọ nìyẹn. Tó o bá ti lọ check, tó bá mọ̀ kó fẹ́ check phone, bóyá o fẹ́ ní evidence láti lọ pé tó o gbúdọ̀ check phone, o ò ní lọ, wàá kàn máa wàá máa disturb ara ẹ mentally. O ṣe bóun lẹ́lẹ́lẹ̀ lọ bí iṣẹ́ yẹn.
Àǹtí Yínkẹ́, jẹ́ ń ṣọ́ọ̀kì yín ní Ẹ̀ẹ̀kan ẹ ìjọ tí máa ní mo check fóònù ọkọ mi rí nígbà tí mo wá sí London. Kò dẹ̀ ó wà ní orí ìjókòó, mo kàn rí pé kọ́ ń wọlé, ó ń wọlé, ó ń wọlé. Mo ní ààyè gbé fóònù yìí, kò gbé. Mo ní kí ló dé ẹ̀dẹ̀ gbé fóònù yìí? So ẹ mọ kẹ́kọ̀ọ́ gbé fóònù kí text message kọ̀ wọlé.
Nǹkan tí ò yé yín ni pé tó bá máa mu, wàá mu. O ní láti check phone ẹ̀, wàá mu nínú disposition ẹ̀, nínú gbogbo bó ṣe ń ṣe, wàá mu. Hello, hello. Tó bá o ní láti check phone ọkùnrin, Ọlọ́run, tó bá máa mu, wàá mu. Tó bá jẹ́rú èmi o, kò sí bó ṣe fẹ́ ṣe, àfi tí n bá fẹ́ sọ̀rọ̀. Ọlọ́run, àfi tí n bá fẹ́ sọ̀rọ̀, àfi tí n bá kàn fẹ́ wù ẹ́ pé kí ló ń ṣọ̀dẹ̀, máa kú, máa ṣe tiẹ̀ jàre, máa ṣeré ẹ̀, máa ṣeré ẹ̀, máa ṣeré ẹ̀. Bọ̀ pé àwọn òrìn mọ̀nàfìkì, àwọn kinní kan, bọ́kùnrin ò bá sọ̀rọ̀, bó bá lagídí mo mọ̀, bó bá ń sòótọ́ mo mọ̀, bó bá ń purọ́ mo mọ̀, bó bá wà factual mo mọ̀, bó bá ń ṣe àgàbàgebè mo mọ̀. Àfi tí mi bá kàn fẹ́ sọ̀rọ̀. Èmi Sentapiro, èmi tí mò ń gẹṣin lọ́dọ̀ yìí, èèyàn kan wá gun kẹ́tẹ́kẹ́tẹ́ wá dòyà tèmi. Àbí mi ò tí mọ̀ ni? Mi ní láti check fóònù ẹ̀, mi tiẹ̀ ní wo fóònù ẹ̀, mi ní wo. Ọlọ́run, bóyá nǹkan kan tó bá kọ̀ pé bí àmọ́ kọ̀ mọ́ mọ̀ wò ó, bóyá mi ò ní choice ni wọ́n pé màá wá lọ jókòó wá máa wo fóònù ẹ̀. Why do I want to waste my time doing that? For what? Why would I want to do that? I'm not gonna look. Kó tẹ́ ń ṣe time yìí, olúwa ẹ ti kọjá gbogbo stage yẹn. Ó bá wù ẹ́ kó lọ fi okó ẹ̀ jó gẹ̀lẹ̀dẹ́ wọlé lọ. Hello.
Hello, Mama TNT.
Ó ga jàre, bàbá mi.
Hello.
Hello, à ń gbọ́ yín jàre.
Ẹ kú program TNT, mo ti ń follow yín don tey.
Àìṣe jàre.
Ẹnjìnì Adéwálé ló ń pè láti Nàìjíríà.
God bless you, ẹ ṣé, ẹ ṣeun.
Ó fẹ́ sọ yẹn, òótọ́ ni o. Lọ́lọ́ ń ṣàánú ẹni tí ó wà fẹ́ fún ẹ ní àṣà kó má wulẹ̀ check fún ìyàwó ẹ̀.
Ẹ ṣé jàre, ẹ jẹ́ àgbékọ̀ mi. Ẹ ṣe akọ̀kú dànù ni. Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ pa Facebook yín, ẹ pa Facebook yín sà.
Ok, mo ti pa ẹ, mo ti kúrò mẹ́.
Ẹ à ń gbọ́ yín sà.
So ìgbà tí nǹkan tẹ gbé jáde sórí péjì yín wípé àwọn tí wọ́n bá ń suffer emotional abuse, wípé kí wọ́n call yín, kó fi nọ́mbà sí, wọ́n kọ̀ nọ́mbà sí ibẹ̀ yẹn. Hello.
Hello, mo ń gbọ́ yín sà.
Yes, ọkùnrin kan tí mo ní kó fi nọ́mbà, kó pe nọ́mbà síbẹ̀. So ó ní àwọn, ó ní ẹ̀ pé ó ní wọn reply sóhun, pé nítorí pé òun jọkùnrin.
Ta ló nítọ̀? Mi ní kó fi Wọ́n fi nọ́mbà síbo, kó pè mí náà, kó pè wọlé sí, kọkùnrin yẹn pè wọlé sí.
Ni wọ́n ṣe reply sóhun. Ok, because ẹgbẹ́ sórí page yín pé kán pe nọ́mbà kan, pé kán text nọ́mbà.
Ẹ kọkùnrin yẹn pè mí nísìn, kó pè mí nísìn, kó pè mí wọlé sí.
Ok, máa sọ fún.
Hello.
Hello, Aunty Yinka.
Hello, mo ń gbọ́ o.
Ẹ káàsán máa.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mi kàn fẹ́ dá sí ètò yín ni o.
Ok.
Fún woman tó sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn, kó gba kámú o. Torí ọkùnrin ò ṣeé ṣe, torí ó ṣẹlẹ̀ sẹ́mi náà. Bẹ́mi náà ṣe dàrú ńgbà yẹn nìyẹn ní tá à ń sọ yín sìn, ó ti fẹ́, ó tún gbé wá sílùú òyìnbó ní UK ńbẹ̀. Kò ṣe yẹn nìkan ló tún ti gbé, wọ́n tún ti gbé mi wá síbẹ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run dé mi náà lọ́la, so kó gba kámú, kó fèsì iṣẹ́ wọn o.
Ẹ ṣé.
Ọkùnrin ò ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn o.
Ọkùnrin kan send message sí mi, ó ní, "I am suffering from physical and emotional abuse from my wife. I don't know what to do. Please help me." Ẹ jẹ́ ká pè é. Bóyá àwọn ni máa yìí ń sọ mi ì dẹ́rí mo ṣe rí ń sìn ni. Ẹ jẹ́ ká pè 59256. Ẹ jẹ́ ká pè wọ́n. Ta ni sísítà ẹ̀yin lójú yìí? Dáì kí mo ti wà lórí show wọn, very pretty woman báyìí.
Welcome to Lyca Mobile. Your
Wọ́n pé a ní kí wọ́n gbé kán bá wa sọ̀rọ̀, ká wo emotional abuse tó ń face.
Ọkùnrin yẹn send message.
Welcome to Lyca Mobile. Your call has been.
Welcome to Lyca Mobile.
Ẹ má pè mí mọ́ o, mi ì ní dá yín lóhùn mọ́. Ṣe rí pé tí ń parọ́ ǹsìn.
Welcome to Lyca.
Ó ní ọkùnrin yẹn send a message pé òun suffer emotional and physical abuse from the wife, that he doesn't know what to do, I should help him. But I don't want to believe that story because I've been trying to call. I've called him more than four times now. He's not picking the call. I don't know what to do. Please help. And the same number to send message sí ni bóyá ó block number yẹn ni, but the other number tí mo fi ń pè, ẹ wo eléyìí sìn. They are both Lyca Mobile.
Welcome to Lyca Mobile.
I don't want to believe him. I'm not going to talk to him again. Let me block that number. Irọ́ ló ń pa. So bó ṣe rí nìyẹn o. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́ o. Màá rí yín later, maybe before the end of the week. I'm speechless o. Màá rí yín later. Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ṣe àfojúdi, ẹ má capitalize lórí rave of the moment now kẹ wá máa ṣe nǹkan tí ò yẹ kẹ́ ṣe pẹ̀lú ọkọ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Tídìí bá bàjẹ́ tó ní, mo mọ̀ pé kò sí any reason tọkùnrin ṣe ní láti na obìnrin, but àwọn ọkùnrin kan bó ṣe máa sọ pé Ọlọ́run ò ní jẹ́ káwọn na obìnrin, àwọn ọkùnrin mi ò lè hold anger wọn. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan tí ò yẹ kí ẹ ṣe. Ẹ má ṣe nǹkan tí ò yẹ kẹ́ ẹ ṣe. Ẹ jẹ́ ká respect ọkọ wa, ká dẹ̀ respect ara wa, ká dẹ̀ má go lọ beyond boundaries wa. A ní ibi tó yẹ territory wa yẹ kó dé. Ibi tí ó bá ti kí ń ṣe territory wa, ẹ má jẹ́ ká lọ yanjú ràn, ẹ má jẹ́ ká ṣọ́ phone, ẹ má jẹ́ ká lọ pe girlfriend ọkọ lẹ́yìn, ẹ má jẹ́ ká lọ bá ọkọ níbi tó ti ń camp pẹ̀lú girlfriend. Kò ní support wa, girlfriend ló máa support, which is right. So ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kí n máa lọ. Ẹ má gbàgbé ready to wear by Abeni lórí Instagram. Wọ́n ṣe sales lọ́wọ́ fún abaya, kaftan, jalamiya for Eid. Wọ́n ṣe sales lọ́wọ́ tó máa sales wọn máa parí ní on the 17. You can WhatsApp the lady on +2348109176616, +2348109176616. Fún ilẹ̀ Danabix àtẹ̀yìn tẹ́tí ra ilẹ̀ Mòwe, ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ pè mí fún red copy survey yín. Wọ́n pariwo sí nígbà tí wọ́n bá ti sọ pé wọn ò ráyè mọ́, lẹ́sẹ̀ máa máa sáré káàkiri. Ẹ pè Danabix sórí +2349047797352, +2349047797352. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ire o, ó dàbọ̀.